Ìjọba àpapọ̀ àti ti state Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa gbẹ́ lálejò. Gbogbo ẹ̀bẹ̀ tó bá yẹ ká bẹ̀ ìjọba àpapọ̀ lórí ẹ̀, èmi màá bá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀. Gbogbo wa gbìyànjú ní ipá tiwa, nítorí pé o ìṣọ̀daràn o. Mò ń sọ, Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Nípasẹ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà ni la fi mí la fi sọ́tún fi sósì níjọba ìfi bọ́ sí wa lọ́wọ́.
Ẹ gbọ́ bẹ́ẹ̀.
Kò dẹ̀ lè wá bọ́ sí wa.
Ẹ gbọ́rọ̀ tí bàbá wa Olùgbàtò ilé gbọ́n sọ, kọ́lọ́nkọ́lọ́ rẹ̀ mi bàbá yìí kò fún ọlọ́pọ̀lọpọ̀ àlàáfíà. Ẹ rí i pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn ò mórè. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn ò mórè rárá. Everybody ló mọ̀ ọ̀hún àti kálukú. Bí ìbá ṣe pé ti Yorùbá Nation tó dìde, ìjọba yóò lè tẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Ọ̀pọ̀ pé Yorùbá Nation tó dìde, ẹ wo làkàlàkà tí wọ́n fi ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí Buhari ò tó fẹ́ kí wọ́n débẹ̀, tó change owó mọ́ wọn lọ́wọ́ láti fi jẹ́ wípé gbogbo ó ti kó sílé kọjọba kọ́mọ́rì lò fún election. Láti mọ̀ pé bàbá gan ti gbéra kalẹ̀, àwọn ti dira kalẹ̀, ẹni ọ̀nà tó bá gbà yọ sáwọn àwọn ibi tátátá láwọn gbà jáde. Ẹ wà níyẹn sí báyìí. Ṣé wàá yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká máa fojú ọmọ Yorùbá gbolẹ̀? Ṣé wàá yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká máa pa torí àgbàlagbà tó bá ń rẹ́rìn àbá pé tó ń sọ̀rọ̀ tó ń làágùn, ẹkún ló ń sun? Àgbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, ẹkún ló ń sun o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kẹ́ gbọ́, nítorí wípé ọmọ Yorùbá lẹ pera yín. Èmi náà ti ṣe fídíò kọjá tí mo sọ pé bàbá yóò jọ Yorùbá, ẹ jọ Yorùbá lójú tèmi o, torí pé kò yẹ ká ẹsẹ̀ máa dọ̀bálẹ̀, kò yẹ ká ẹsẹ̀ máa bẹ̀yìn, kò yẹ ká ẹsẹ̀ máa tọ ojúlé káàkiri kí gbogbo àwọn lọ́balọ́ba máa bẹ̀yìn, kí gbogbo àwọn gómìnà máa bẹ̀yìn, kó tó di pé ẹ mọ ntọ́tọ́, ẹ mọ ntọ́ yẹ. Ẹ wo àwọn Boko Haram nísìnyí, àwọn tó jẹ́ èèyàn wọn tẹ́ ẹ̀ tó ń ṣèjọba gẹ́gẹ́ dúró tì wọ́n, tí ò dẹ̀ sí tẹ́tẹ́tẹ́tẹ́ ibi ṣe fún wọn báyìí. Àwọn tó jẹ́ èèyàn wọn gẹ́lẹ́ gbọ́dọ̀ pa wọ́n, pa wọn àbúrò àwọn ni, àwọn ọmọ àwọn ni. Sẹ́ni tí ò wá jalè, tí ò dáràn, tí ò pààyàn, ẹ wá wo tí ń ṣẹlẹ̀ sí báyìí. Gbogbo bàbá ẹ wá gbẹ́sẹ̀ lé passport, bàbá ẹ gbẹ́sẹ̀ lé, ẹ gbórúkọ burúkú lórí bàbá. Kájẹ́ pé Buhari òun ọ̀dà kan mà ẹ́ inú gbọ́dọ̀ rẹ ní darandaran gbé, kápẹ́ òun ọ̀dà kan mà. Ẹ̀yin tẹ̀yìn gbégbòrò, tẹ̀yìn lajú, tẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá ni yín, sọ yẹ kí ọ̀rọ̀ yìí kó tó le tó báyìí. Mo fi sọ pé ọ̀rọ̀ yìí gbà kíyèsí. Bàbá yìí gan ti darapọ̀ máwọn òkè ọya, ó ti darapọ̀ máwọn òkè ọya. Àwọn òkè ọya ní control bàbá yìí, àwọn ni wọ́n control rẹ̀. Ọkàn wà ń bẹ̀ di gẹrẹwu lásán ni lòpẹ́ bàbá yìí lágbára kankan. Tó wáyé pé bá wá lágbára ni, àwọn bandits, àwọn èèyàn wọn lẹ̀ gbọ́dọ̀ pa wọ́n. Agídí ni ogun operation tí US ń ṣe yìí lórí wọn. Tákọ̀ Nàìjíríà bá ló ṣe lórí wọn direct báyìí ni, Ọlọ́run lọ́mọ tó lè ṣẹlẹ̀. Bóyá wọn bá ti ya dìde láti ilẹ̀ Haúsá gan kọ́ máa pa gbé ẹ̀ káàkiri. Ẹwà ní ẹ̀sìn báyìí. Àwọn dúró ń dò pé àwọn ọ̀daràn yìí ṣe gbọ́dọ̀ pa wọ́n, tó kálukú dẹ̀ mọ̀ pa àwọn ọ̀daràn, táwọn náà mọ̀ pa àwọn ọ̀daràn ni wọ́n. Ṣé ọmọ tiwa tí ìwà sọ̀daràn, olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ èké Ìgbòho ṣà lẹ́wà ń dè mọ́lẹ̀ báyìí? Bàbá, ẹ ronú sí ní tẹ̀ ń ṣe fa. 2077 ló ń bọ̀. Ìṣẹ́ bàbá wa kú ọ̀la tí ẹ fẹ́ lò wọ́n pé bóyá wà náà ṣẹlẹ̀ sígbà ẹlẹ́tọ̀ sí wọn kalẹ̀. Bọ́mọ̀rí kísà lọ́wọ́ bàbá Tinubu, mo ní kísà lọ́wọ́ yín o. Ojú sọnù arímúhe, torí gbogbo tí ẹ̀ ń fi wá ṣe yìí, ẹni tètè bá ṣe fún lè Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá lẹ ṣe fún, gbogbo ọmọ Yorùbá lẹ ṣe fún o. Inú wo lẹ lè dùn sí o? Òótọ́ là ń sọ yẹn, inú wa ò lè dùn sí rárá bí tí wù kọ́ ma. Yá òye àtẹgbẹ́ bàbá sí ń sẹ̀rọ̀ pé dùnú ọmọ Yorùbá ni, àwọn ò dùnú sí, a ò bínú yé o, bọ̀tá ò dùnú sí. Kí lè jẹ́ ti ní gbogbo táwọn ń sáré, ẹ má dènà Yorùbá mọ́lẹ̀. Àwọn tó jẹ́ ìbòròró ò dira wọn kalẹ̀, wọn ò dira wọn mọ́lẹ̀. Ọ̀pọ̀ mi ẹsẹ̀ ń fáyà àwọn bandits ń sìn, àwọn ọmọ ìlú wọn ò mú wọn, kí wọ́n máa fà wọ́n níjọba lọ́wọ́. Ṣé wọn ò ní mọ̀nà tí ń gbà kọjá tí wọ́n máa lọ dẹ́gun wọn máa mú wọn fúnjọba ni? Mélòó lẹgbẹ́ tí wọ́n ti mú fúnra wọn? Mélòó lẹgbẹ́ tí wọ́n ti mú? Èyí tẹ́ bá rí tí wọ́n mú, ajẹ́pọ́pọ́ sílẹ̀ Ìgbò wọn mú bẹ́ẹ̀, ajẹ́pọ́pọ́ sílẹ̀ Yorùbá wọn mú, ajẹ́pọ́pọ́ sí Middle Belt ni. Bọ̀ lókè ọ̀yà gangan, ẹ lè rí i pé wọ́n fọwọ́ ara wọn mú bandit kankan pé àwọn nìyí ìjọba gbà. Kí wá ní ń dààmú ọ̀ràn Yorùbá? Kí ní ṣe wá gan? Kí ní ṣe wá gangan? Bó láyé yìí ń lọ gan? Kí ní ń bà yín lẹ́rù, bàbá Bọ́lá Ahmed Tinubu? Kí ní ń kó yín láyà sókè? Kí ní ń bà yín lẹ́rù gan? Kí ní ń bà yín lẹ́rù tẹ́ wá fi àwọn ọmọ Yorùbá, tẹ́ fi wá sínú pákáleke, tẹ́ fi wá sínú wàhálà? Gbogbo àwọn bandit tí ń fọ́n kúrò lọ́hùn sìn, wọ́n wá sílẹ̀ Yorùbá, kò sínú kẹ́ mọ́tì àwọn kẹ́ dìplẹ̀ àwọn sójà wá síbi rẹpẹtẹ. Gbogbo àwọn agbófinró kẹ́ dìplẹ̀ àwọn wá síbi, ẹ wọ́n báwọn ṣe máa ń ṣe lókè ọ̀yà. Ẹ wá ẹbí tẹ́ ti wá dẹrú wọn pátápátá ní sí, ẹ gbọ́dọ̀ sí gbèsè kankan tó da lórí ọmọ Yorùbá ni. Ibi tọ́rọ̀ yìí ń lọ yìí ò yéèyàn, ibi tí ọ̀rọ̀ yìí ń lọ kò yéèyàn. Sọ wọ́n dìgbà tẹ́ bá wá kó ìjọba, tẹ́ bá lẹ́ wọlé fún 2027, tẹ́ bá wọlé, ṣé kí wọ́n tó wà bẹ́ẹ̀ náà ni? Àmàlìkísà lọ́wọ́ yìí, a ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, a sọ̀rọ̀ sọ̀rọ̀, a pariwo pariwo, kí wọ́n ní ṣẹlẹ̀ gan báyìí? Sójú oyin náà lọ́wọ́ pọ̀ tó báyìí, ṣé kó má bàa pa yín? Ṣe náà lẹ́ ń sá fún báyìí? Ìgbà wo ni èèyàn ní kú tẹ́lẹ̀? Ẹ̀yin wá ń fìyà jẹ ìran tiyín, ẹ̀ ń kẹ́ àwọn ìran tí ò kì í ṣe tiyín, ẹ̀ ń gbẹ́rù ń bà yín, wọ́n pa yín. Olóyè Sunday Igboho ni ò ní pa yín, òun lágbára tiyín ká, ọmọ Yorùbá lágbára tiyín ká, tẹ́ẹ̀dẹ̀ mọ́lẹ̀, tẹ́ máa fìyà jẹ, ẹ̀ ń fìyà owó jẹ, ẹ̀ ń fìyà pásítọ̀tù jẹ, ẹ gbórúkọ burúkú lé lórí. Àwọn olè sọ pé Buhari ni máa yín lẹ wà mẹ́ o. Sọ yẹ kó tó ń fariwo, sọ yẹ kó fa wàhálà, sọ yẹ ká tó máa bẹ̀bẹ̀, sọ yẹ ká bàbá orí adé tó máa bẹ̀ yín, sọ yẹ káwọn gómìnà ṣẹ̀ tó máa bẹ̀ yín, kẹ́ tó máa tọ́tọ́ nǹkan yẹ láti ṣe lórí ọmọ Yorùbá. Gbogbo ẹnikẹ́ni tó bá kẹ́yìn sólè Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá ló kẹ́yìn sí. Inú ọmọ Yorùbá lè dùn sí ẹni yẹn bẹ́ẹ̀ láíláí. Gbogbo ẹnikẹ́ni tó bá di olóyè Sunday Igboho mọ́lẹ̀ fúdí ká àbí kejì, gbogbo ọmọ Yorùbá ló dè mọ́lẹ̀, inú wo dẹ̀ lè dùn sí ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró dùn wípé olóyè Sunday Igboho kò ní ráyé ṣe.
Ládùúgbò gbogbo wàhálà tí bàbá yìí ṣe fúnra Yorùbá, tó jẹ́ wípé ìpasẹ̀ bẹ́ẹ̀ ṣe wọlé gẹ́gẹ́ tí bàbá wa ti sọ jáde, everybody náà ló dẹ̀ mọ̀ tí wọ́n fẹ́ gbéjọba yẹn kalẹ̀ ni. Tí ẹ bá pẹ́ ti Yorùbá bọ́ sí ọ bọ́ sásìkò sẹ́rù pé bá ṣe gbà wọ́n lọ́wọ́ ìlẹ́gbàá ni bàbá, ẹ má jẹ́ ká tuntun nísàlẹ̀ kókó sẹ́yìn lọ́wọ́ ayẹ́kẹ́ máa ṣe báyìí fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá lẹ̀ ṣe báyìí, kí wá ní ń bà yín lẹ́rù gan pẹ̀lú ọjọ́ orí yín? Kí ní ń bà yín lẹ́rù? Lẹ́rù kú ń bà yín, àwọn bandits ó pa yín. Bẹ́ẹ̀ bá dá sọ̀rọ̀ wọn pa yín, ṣùgbọ́n ọmọ Yorùbá lè dè mọ́lẹ̀, lè dá sí tí ò sí tí ó ṣẹlẹ̀. Irú ìran wo la wà yìí? Ọlọ́run kọ́nà kó ṣàánú fún wa. Irú ìran wo nìran Yorùbá yìí? Irú àwọn aṣíwájú wo la ní tí wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ táwa lẹ́yìn? Àwa ń jà fún yín kọ́kàn yín ó balẹ̀. À ń jà wípé bíjọba yìí fẹ́ ṣe ń ṣe yí ọ̀dà gbogbo ibi tó yẹ kọ́ ọmọ Yorùbá wà, àwọn ò jẹ́ débẹ̀. Lẹ́yìn tẹ́ já síwájú wa, èyí tẹ́ débẹ̀, àwọn òfin yín lágbára. Ká dá dúró tiwa lọ́tọ̀ náà, ká dá dúró tiwa lọ́tọ̀, ká máa ṣe tiwa lọ́tọ̀, ká ṣèjọba tiwa lọ́tọ̀, ká lórílẹ̀‐èdè tiwa lọ́tọ̀, kọ́kàn wọ́ balẹ̀. Ẹ wò gbà tí wọ́n pín orílẹ̀-èdè sí mẹ́ta bí mẹ́rin, Northern Region, Western Region, Eastern Region tí wọ́n pín. Ẹ wo bí wọ́n ṣe ṣèjọba ńgbà yẹn lẹ̀ Yorùbá, ẹ rí pé àwọn ni wọ́n rí ṣe jù. Kí wọ́n ní ń bà wá lẹ́rù tápẹ́ àlè dádúró? Kí ní ń bà wá lẹ́rù tápẹ́ Yorùbá Nation lè dádúró? Kí ní ṣèkì ẹ̀mí wa? Ẹ̀yin aṣíwájú yìí náà lè fẹ́ jẹ́ ìṣòro fún wa, kọ́nà kó ṣàánú fún wa. Ìgbà tẹ́ bá wá jẹ olórí, tẹ́ ẹ̀ lè pàṣẹ bí olórí, ṣé kí àwọn sọ́jà wá gbà lọ́wọ́ yín lè tẹ́ ń ṣe yìí ni, àbí kún ó dìbò míì kó fi yọ yín bẹ́ẹ̀? Kí wá ní tẹ́ ẹ jẹ olórí gangan fún báyìí? Kí ni tẹ́ ẹ jàre fún? Àwọn ń gbè lẹ́yìn àwọn ọmọ tiwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi, tí wọ́n ń pa wá, tí wọ́n ń rìn dídí lẹ́pẹ́. Ẹ̀yin gan ò lè rìn freely, ẹ̀yin gan ò lè gbọ́kọ̀dọ̀ bí ó wù yẹn ní ha o. Ẹ̀ rí nǹkan kan ṣe sọ̀rọ̀ wọn, ẹ̀ lè mú wọn, ẹ̀ lè káwọn sójà Nàìjíríà jáde kọ́ máa bọ̀ wọn kó tó pa Amẹ́ríkà yìí dé sórí olóyè Sunday Igboho. Orí ọmọ Yorùbá lẹ́yìn wọn lágbára lé lórí. Àárọ̀ yìí ni bàbá o, àárọ̀ yìí ni o, àárọ̀ yìí ni o. Ibi tẹ́ fi wá sí yọ̀ tẹ́ wa lọ́rùn o. Ibi tẹ́ dìwà mọ́lẹ̀ wá yìí kò tẹ́ wa lọ́rùn rárá, kò tẹ́ wa lọ́rùn. Á dẹ̀ máa pariwo fún yín náà ni. Ìgbà wo lẹ fẹ́ tó rìlísì bàbá yìí? Dẹ́ wọ́n insecurity tí ń bá wa jà nílẹ̀ Yorùbá sí báyìí. Tẹ́ bá wá tú olóyè Sunday Igboho kalẹ̀, tẹ́ gbéṣẹ́ yìí lé wọn lọ́wọ́, tá ń bí wọn re, tẹ́ fàdúrà sí wọn, tẹ́ fàdúrà sí wọn, tẹ́ fi àwọn ọmọ ogun tì wọ́n, tẹ́ dà wọ́n sínú igbó, káwọn tí ó ṣẹlẹ̀ rí pé ibi àtayọ̀ ní ọ̀bàdé ní tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe. Tọ́yẹ kẹ́ ẹ̀ kúpù wọn, kẹ́ ẹ̀ mobilize àwọn ọmọ Yorùbá náà láti defend ilẹ̀ Yorùbá. Wọ́n ní ẹni oríṣiríṣi gbogbo wọn lẹ̀ ní Haúsá. Àwa wá àdúró ń bì yìí, àwa ń bẹ̀rù wọ́n mú yín, wọ́n pa yín. Ilẹ̀ Yorùbá wa ń bàjẹ́ lọ, wọ́n wá ń gbọ́ bí wọ́n ń gbé wa, wọ́n ń bá wa láwọn ọmọ sùn, wọ́n ń kọ́ àwọn ọmọ school, wọ́n ń gbowó ribiribi. Àmì wọ́n fi wọ́n lé, àmì wọ́n gbowó tún pa wọ́n. Àdẹ̀lá níjọba aláwàdà ń ṣèjọba lọ́wọ́. Aníbọ́lá Ahmed Tinubu Yorùbá ní iṣẹ́ wájọ Yorùbá báyìí. Bàbá, ẹ jọ Yorùbá o, gbogbo ẹni mo fi sọ, ẹ jọ Yorùbá, ẹ jọ Yorùbá rárá. Ìwà tí ń yọ̀ jọ Yorùbá ṣé àṣẹ wa máa dọ̀bálẹ̀ káàkiri? Àgbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn ẹkún ló ń sùn. Gbogbo àwọn bàbá orí adé náà ló ń sọ̀rọ̀ yìí. Ṣé gbogbo wọn náà fẹ́ gbẹ́rẹ́nu sẹ́yìn ni bàbá? Ìgbà wo lẹ tó fẹ́ release olóyè gangan? Ìgbà wo gangan lẹ tó fẹ́ release wọn? Jẹ́ ká mọ̀ kí ló ń ṣẹlẹ̀. Ẹgbẹ́wọ́ ẹgbẹ́sẹ̀ ló bàbá sẹ́yìn ìbò tẹ́yìn dìtẹ̀ wọlé yìí. Tí Buhari bá ṣe bẹ́ẹ̀ tó gbẹ́sẹ̀ lé gbogbo owó yín, ṣébi tẹ́ dé lónìí sẹ́dẹ̀ bẹ́ẹ̀? Ṣé bówó lẹ lò? Ṣé bówó lẹ fi ṣe lẹ́fi lẹ́lẹ́lẹ́ fáwọn èèyàn tẹ́ fi tò sẹ́yìn yín bíbà? Ẹ mọ iye owó tẹ́ ẹ náà ni. Kí Buhari wá gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀ pẹ̀lú agbára tó ní pé ẹ gbọ́dọ̀ lówó kankan ná, sẹ́yìn lé débi tẹ́ dé. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run bàbá, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Adẹ̀fẹ́ kẹ́ ẹ change ọkàn yín kíákíá wọ́n rà ṣe sà. Ẹ lè dè wá mọ́lẹ̀ o, gbogbo ẹni lábísọ̀, ẹ lè dè wá mọ́lẹ̀ o. Nítorí fi mú yín tẹ́ rí bandit dè mọ́lẹ̀ bàbá, ẹ lè dè wá mọ́lẹ̀ o. Ẹ lè dè ìran Yorùbá mọ́lẹ̀ rárá àtọ́, ẹ lè dè wá mọ́lẹ̀. Adẹ̀ wá bẹ̀yìn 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 bẹ̀yìn, apariwo pariwo pariwo. Ìgbà wo lẹ tó fẹ́ ṣègbésẹ̀ gan? Ìgbà wo lẹ tó fẹ́ ṣègbésẹ̀? Bí ìbá Amẹ́ríkà gan wọ́n yarí mọ́ wa lọ́wọ́, ṣé bí àbá kìbámọ́ tó mọ́ ẹ lè jù báyìí gan lọ ni? Ẹ wo iye bandit tí wọ́n ti pa. Irú ìjọba wa lẹ̀ ń ṣe báyìí? Ẹ dẹ̀ ń pariwo èmi lọ́kàn, èmi lọ́kàn, èmi lọ́kàn. Ṣé ń gbọ́ wá kàn ìbẹ́sẹ̀ máa ṣe náà, ìbẹ́sẹ̀ máa fìyà jẹ ìran yín lélẹ́yìí? Èyí tẹ̀ ń ṣe yín yà wá lẹ́nu. Ẹ jẹ́. Ẹ káàárọ̀, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi. Mo kí àwọn ọmọ Yorùbá tá a wà lórí ilẹ̀ Yorùbá. Mo kí àwọn ọmọ Yorùbá tá a wà ní orílẹ̀-èdè yìí, kí Ọlọ́run ọba máa fi ìṣọ́ rẹ̀, a máa fi ṣọ́ wa, a máa dàbò rẹ̀ bò wá. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá tá a wà ní diaspora. Ọlọ́run ọba á máa da ààbò rẹ̀, á máa dáàbò wá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, a ò ní rógun, a ò ní rí wàhálà, a ò ní rí já ẹ̀sìn. Ogun àwọn gbénigbéni, panipani, pàyànpàyàn, túlùtúlù, badúkìá jẹ́, badúkìá jẹ́, kan gba dúkìá òun dúkìá kan sọ di tara wọn, àti ń kó wa lóbìnrin, tí ń kó ọkùnrin, tí ń kó ọmọdé, tí ń kó àgbà, tí wọ́n ń kó àwọn, tí wọ́n ń kó wa nínú ṣọ́ọ̀ṣì, tí wọ́n ń kó wa nínú mọ́ṣáláṣí. Kọ́lọ́run ọba kó fi ìṣọ́ rẹ̀, kó fi ṣọ́ wa, kó dáàbò rẹ̀, kó fi bò wá. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀, látòrí bàbá wa Onírìṣà, káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá. Mo kí i wípé àjíǹde ara a máa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Àmín àṣẹ.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí, wọ́n ní à ń pè ní òwe ńlá ronú, à ń pè lówè ńlá ronú. Èyí ò tó nǹkan, tọ̀hún ò tó nǹkan, fìlàmọ̀lẹ́ ń kù pẹ́ kí. Èyí ò tó nǹkan, tọ̀hún ò tó nǹkan, fìlàmọ̀lẹ́ ń kù pẹ́ kí. Ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá òní mo gbé wá. Ọ̀rọ̀ bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òní mo gbé wá fún wa o. Ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ gangan ewu ni. Ewu ó ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ gangan fúnra ẹ̀ ewu ni. Nítorí wípé ọjọ́ iwájú òṣèlú tí ń bọ̀ yìí, ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá, Ọlọ́run bá kó fi sọ rẹ̀, kó fi sọ wa, kó dáàbò rẹ̀, kó fi bò wá, kó má jẹ́ ká rógun, kó má jẹ́ ká rí wàhálà, kó má jẹ́ ká rí fìtínà. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, gẹ́gẹ́ bí ẹ̀ ń tiẹ̀ máa ń pè mí Sharp and Laugh TV, a fẹ́ subscribe, àwọn ọmọ bá ṣe subscribe. Ẹ̀yin olóríire alálùbáríkà èèyàn tẹ̀ tí ń wo fọ́nrán bọ̀, tẹ́ ò mọ bẹ́ẹ̀ ṣe subscribe. Pẹ̀lú àwọn olóríire alálùbáríkà èèyàn tó jẹ́ wípé ìgbà àkọ́kọ́ leléyìí tí à ń bá fọ́nrán Sharp and Laugh TV pàdé, ẹ jẹ́ ká ṣe pápápá. Fídíò táwọn èèyàn gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, àárí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ̀rọ àfikà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn wá yí padà, yóò di aago mẹ́ta, yóò tò wá látòkè fóònù yín wá sọ́wọ́ sàlẹ̀, ìṣiṣẹ́ kọjọ́wọ́ ọ̀tún, ìṣiṣẹ́ kọjọ́wọ́ àlàáfíà. Èyí tó wà lókè pátápátá tí wọ́n kọnu rẹ̀ ní dúdú tàbí funfun, tí wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ògangan ni ká tó fi kà tẹ̀. Ìyẹn nípa ti gba notification nìyẹn. Ní kété táwọn fọ́nrán wa bá ti ń jáde, tí ṣọ́ọ̀tì ń jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply to comment, tí a wà lórí live, ẹ̀yin là kọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa rí tani lólobó rẹ̀, òní notification. Subscribe tẹ wá subscribe yẹn, ìwà ń túmọ̀ sí wípé ẹ ti lóore ọ̀fẹ́ láti padà lọ sórí channel gangan. Gbogbo àwọn fídíò tá a ti wá ṣe, ẹ wà lè wò lẹ́yọ̀ kan èjì. Fídíò tuntun tẹ wá fẹ́ wò yìí yóò yé yín, ṣùgbọ́n níbi tí ó yé yín mọ́. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ̀rọ̀ fún yín pé fídíò tèmi ń gbé jáde, ọgbọ́n pẹ̀lú làákàyè ni, pẹ̀lú ìmọ̀, pẹ̀lú òye. Láti wá gbádùn fídíò yìí, láti mọ̀ túmọ̀ ẹ̀ dáadáa, ẹ wàá padà sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, tá a ti ṣe sẹ́yìn, tá a ti ṣe sẹ́yìn, ẹ wá wò wọ́n lọ gbáà. Ẹ wàá rí i pé fídíò yìí ó yé yín dáadáa wípé ibi tílẹ̀ Yorùbá ti ń bọ̀, ibi tá a bá dé, ibi tá a dojú kọ, ó lágbára, ó lágbára, ó lágbára. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó ti dé góńgó báyìí, ó ti dé ààyè tó jẹ́ wípé ẹ má jẹ́ ká tanra wa, ogun ti wọlé, ogun ó ti wọlé. Tí a bá wá ń wò wípé irọ́ ni, ṣe bí Kwara lásán wọ́n dé, ṣe bí Èdù lásán wọ́n dé, ṣe bí ilẹ̀ Haúsá wọ́n ka Ìlọrin kún, ẹ̀rín wa dẹ̀ pa mí, ẹ̀rín wa ó pa mí, ẹ̀rín wa ó pa mí, nítorí pé ẹ̀yin àgbàlagbà náà lè máa ń pa lówe pé ń bọ̀ lókè, ń bọ̀ lókè àwọn làǹdẹ́rẹ́ látòkè ọya. Ó níbi tí àwọn wàhálà yẹn gan wà lókè ọya tẹ́lẹ̀, kì í sí gbogbo bẹ̀ lọ́wà. Ó di pé ń fọ́nká, ń fọ́nká, ń fọ́nká. Àwọn èèyàn sọ pé òkè ọya lásán náà ni ọwọ́ Middle Belt. Ẹ wo iye ẹ̀mí tó ṣòfò ní Middle Belt, ẹ wo iye àwọn tí wọ́n pa, ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n pa, ẹ wo ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n gbé lọ tí wọ́n ò rí mọ́, ẹ wo ogunlọ́gọ̀ owó táwọn bandit, àwọn Boko Haram tí wọ́n ti gbà lọ́wọ́ aráàlú. Wọ́n gbà á, òun míì wọ́n fi wọ́n kalẹ̀, àwọn míì wọ́n pa wọ́n. Ẹ wo ikú òjijì, ikú àìròtẹ́lẹ̀ tó dé bá ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ dalábọ̀ ara síbẹ̀. Níbi téèyàn bíi 50 bá ti bọ́ sáàrin ìlú tí wọ́n kàn yìnbọn síbi tó wù wọ́n, ẹ wo èèyàn tí ó kú, ẹ wo èèyàn tí ó fara gbọta tí ò ní jẹ́yàn mọ́. Ẹlòmíì ó wọ egbò ní títí dọjọ́ kú, ẹlòmíì bẹ́ẹ̀ sì tí ò lè rìn mọ́. Àwọn tí wọ́n kàn pa làákàn ń gbọ́.
Ọ̀tá bẹ́ẹ̀ ẹlòmíín sì báyìí, bóyá hospital ẹlòmíín wà látijọ́ yìí, bóyá wọ́n ń ru ẹlòmíín káàkiri ni bí ó ṣe yọta lára rẹ̀. Ẹlòmíín kan lọ́mọdé kọ́ padà di pé wọ́n ó gé lẹ́sẹ̀, gé lọ́wọ́ nípa ọ̀tá tí ń wọ ara. Ogun ń wọlé tọ̀ wá, ogun ń wọlé tọ̀ wá wẹ́rẹ́wẹ́rẹ́, àá sì ń ṣe bígbà tẹ́ pé àárí nǹkan kan, àá dẹ̀ ń ṣe bígbà tó jẹ́ wípé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. À ń lóòótọ́ lóòótọ́ lọ́ọ́ jẹ́ kára burú ń ló mú mi jáde, ń ló mú mi jáde wá o. Ṣé ẹ rí ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ẹ̀sìn, àfi kọ́ ọmọ Yorùbá ká gbéradì. 2027 tó ń bọ̀ yìí, ó lágbára, ó lẹ́tìkẹ́. Ọlọ́run jẹ́ kó bá wa láyé, kó bá wa láàyè, kó bá wa ní ààyè tó dáa, kó sì bá wa pẹ̀lú àlàáfíà, pẹ̀lú owó, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ewu ń bẹ, ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gangan, ewu ni. Ń ṣàlàyé ẹ̀ fún wa, ń ṣàlàyé ẹ̀ fún wa. Tẹ́ ẹ bá wò dáadáa látàyè ijó àwọn kan tó bírù mi yìí, ẹ rí i wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ìwé kíkà, ìwé kíkà, ìwé kíkà, ìran wo lọ́kọ́ kàwé dáadáa lórílẹ̀‐èdè yìí? Ṣé ìran àwọn Haúsá lọ́kọ́ kàwé ni? Ṣé ìran àwọn Ìgbò lọ́kọ́ kàwé ni? Ṣé Middle Belt lọ́kọ́ kàwé ni? Ṣé Yorùbá ló kàwé ni? Ta ló kà á tó dájú sáká tí à ń mọ̀ mọ̀ wọ́n wípé tẹ́ bá ń sọ̀rọ̀ nípa ìwé o, tẹ́ ń sọ̀rọ̀ nípa ìmọ̀, àwọn ọ̀ràn tó dé nì, ẹ rí i pé ìran Yorùbá ni. Tá bá wá wo bí ẹ ṣe gbé ìjọba lẹ̀ fún wa lórílẹ̀‐èdè yìí, ẹ rí i pé wọ́n ní wọn ò gbé lé ọmọ Yorùbá lọ́wọ́, pé Haúsá ni ẹ gbé lé lọ́wọ́. Ìdí tọ́lẹ̀ fà á nìyẹn tí agbára òfin fi bẹ́ẹ̀ sí lọ́wọ́ ọmọ Yorùbá. Tá bá wá tún gbé yẹ̀wò nípa tẹ̀sìn, ẹ jẹ́ ká gbẹ́sìn yìí yẹ̀wò. A rí wípé ẹ̀sìn Ìsìláàmù tó wọ orílẹ̀-èdè yìí wá, tó délẹ̀ Yorùbá, kì í ṣe ilẹ̀ Yorùbá ló ti start gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Láti Saudi ló ti wá, ó dé sílẹ̀ Haúsá, àti ilẹ̀ Haúsá báwa la lọ gbà ní báwọn gbé wá ni ó délẹ̀ Yorùbá. Tá bá wá wò dáadáa, tá a wò ó, a rí wípé ẹ̀kọ́ kéwú ńlọ́pọ̀ jù nílẹ̀ Haúsá kó tó di pé àwọn náà wá ń kàwé, wọ́n ń kàwé. Ó wá dàbí ẹni pé bí wọ́n ṣe gbé ẹ̀sìn yìí wá fún wa, láwọn tó gbé wá, togun-togun ni wọ́n gbé wá sílẹ̀ Haúsá, togun-togun, tí nǹkan jà, tí nǹkan jà. Tá a bá fura sílẹ̀ Haúsá dáadáa, gbogbo ibi tílẹ̀ Haúsá bá ti bẹ̀rẹ̀, gbogbo ibi tí a ń pè ní àríwá, ẹ rí i pé àdá rírọ, ọfà rírọ, àáké, ìbọn, ọ̀kọ̀, akọ́rọ́, ọ̀bẹ, idà àti bẹ́ẹ̀ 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 lọ, àti ìlú, gbogbo àwọn nǹkan olóró yìí ni wọ́n ń rọ ń bẹ́ẹ̀, tí ìjọba ò sì fìgbà kankan mú wọn rí, tí ìjọba ò sì fìgbà kankan dààmú wọn rí kí wọ́n gbẹ́ nìkan nu wọn wípé ń ṣe fún kinní, ń ṣe fún kinní, tó wá jẹ́ wípé àyè wá gbà wọ́n. Bẹ́ẹ̀ bá lọ sọ́jà, ibi tọ́jọ́jà wọn báyìí, wọ́n ó lé lẹ̀ lọ ní rẹpẹtẹ. Bí kò ṣe tóbi tó ní, bí Ìbàdàn ṣe tóbi tó yẹn, tí a bá ní kó ń kálukú máa mú ẹyọ idà, àdá, ọ̀bẹ, kọ́ máa mú lẹ́wọ̀, kọ́ máa kó mbẹ́, a lè mú tán lẹ̀lẹ̀ tí wọ́n ń tà. Dẹ̀ àwọn olówó wọn dẹ̀ ní nílẹ̀ wọn yìí tí wọ́n lẹ́nu mi lè gbowó kalẹ̀, 10 billion ní ẹ fi ra nǹkan ìjà pamọ́, 10 trillion ní ẹ fi ra nǹkan ìjà pamọ́. Tíjọba náà dẹ̀ ń rí, tí àwọn agbófinró ń rí gbogbo tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, bí ó ṣe lélẹ̀ kalẹ̀ nìyí. Àwọn agbófinró wọn ń gbìyànjú agbára wọn, ṣe bí ọ́dà tó bá wá látòkè ni wọ́n ń tẹ̀lé. Àwọn ọ̀ràn kan mẹ́sìn, wọn ó di àdá kọ́ra, wọ́n fọ̀bẹ sára, wọ́n fi dà kọ́ra, wọ́n fi ìbọn kọ́ra, gbogbo nǹkan ìjà wọ́n fi kọ́ra. Ọlọ́pàá kọjá lẹ́gbẹ̀ẹ́ báyìí ni kò gbọ́dọ̀ sọ̀rọ̀, ọlọ́pàá gbọ́dọ̀ wí nǹkan kan o, kọ́dà kò gbọ́dọ̀ ṣèṣì kó mú kan nínú wọn àbí kó sọ̀rọ̀, wọ́n lè gbaṣọ lọ́rùn rẹ̀. Ẹ̀wà níyẹn sí báyìí. Àwọn àkànwọ́ wà tó jẹ́ pé ordinary ọ̀bẹ tàbí ń du adìẹ, èèyàn gbọ́dọ̀ mú un jáde rìn, kọ́dọ̀ Ọlọ́run kókó yẹn yọ, kéèyàn wá lo ọ̀bẹ tán kó dú adìẹ níta, kíkọ́lù ọ wọlé pé máa bọ̀ níbì kan, Kọ́ wá gbàgbé kọ́ fọ̀bẹ ń sápò, tọ́lọ́pàá bá ẹ̀ka mápò rẹ̀ sàpò di wàhálà, ó lè di ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n gbére fún olúwẹ̀ bẹ́ẹ̀. Láwa àràn Yorùbá, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ń para mi. Ẹ ń fura sáàrin yẹn dẹ́ gbé yẹ̀wò dáadáa. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa. Ẹ̀sìn Islam tí ẹ gbé wá fún wa yìí, ẹ rí wípé togun-togun ni ẹ gbé dúró nílẹ̀ Haúsá, togun-togun ni wọ́n gbé dúró ń bẹ̀. Àwa làwa fi ọmọlúàbí yẹn ń bí wípé inú ìdílé kan ni Kìrìsìtẹ́nì wà, lóníṣẹ̀ṣe wà, ni mùsùlùmí wà. Ìyóò làwa gbé yẹ̀wò láwọn tó jẹ́ òbí wa tí wọ́n sì làákàyè lórí rẹ̀ pé a lè mọ bára wa jà ńlọ fa à ń ṣe wáàsí, ṣe ìwàásù fúnra wa. Ẹni tó bá lè jọ ẹ̀ kọjọ́ ẹ̀, tí ó bá lè jọ ẹ̀ fi kalẹ̀. Ṣùgbọ́n lókè ọ̀yà sórí bẹ́ẹ̀, ẹ mọ iye àwọn ẹ̀yà tí wọ́n ti parun bẹ́ẹ̀ yẹn, ẹ mọ iye ìlú tí wọ́n ti parun torí pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì. Ẹ wà ní yẹn sí báyìí dẹ́ ẹ̀sìn yẹn sì wọ́n gbé wá fún wa, à ń ṣẹ̀sìn, ṣùgbọ́n ọgbọ́n ẹ̀sìn náà wọ́n tó fi ń kó wa lẹ́rú. Ẹ̀sìn ẹ̀sìn ní ẹ̀sìn ní tábà sì gbé bá wọn ní ànábì mọ́mọ́ òfìlẹ̀ yìí, tábà sì ilé ọlọ́wọ̀n òfìlẹ̀ yìí, tábà sì tọ́ ọlọ́wọ̀n òfìlẹ̀ yìí. Tẹ́ bá sì dé ilẹ̀ wọn, tábà ń sọ̀rọ̀ nípa ògùn, ẹ̀jẹ̀ àgbàgbé ẹ̀, Haúsá lóògùn. Wọ́n mọ̀ fọ̀bẹ yunra wọn ní báyìí ni wọ́n ń jókòó lórí èso, kò sí nǹkan àbílí tí ò kún bẹ́ẹ̀. Ṣùgbọ́n bá ti kan tilẹ̀ Yorùbá, wọn alẹ́lẹ́yẹ ọ̀dà tọ̀hún ọ̀dà, Àlùkùránì ọ̀fẹ́, àdìtì ọ̀fẹ́. Tẹ́ bá dẹ̀ dé ọ̀hún ní gbogbo nǹkan olóró pátá lókun bẹ̀ yẹn. Wọ́n múra ìjà kalẹ̀ all the time ni, wọ́n múra ìjà kalẹ̀ gbogbo gbà bọ́. Gbogbo nǹkan tí àwa lè fi defend ara wa ń bí kò tiẹ̀ má wà gan lára. Ordinary àdá tí yẹn bá mú lọ́tí bá ń loko, tó bá mú gbọ̀n níwájú police yẹn, wọ́n mọ̀ lè mú wọ́n lè nírú àdá tó mú lọ́wọ́ báyìí, àdá ìjà lélẹ́ ilé kìí lóko. Ẹwà rí yẹn táwọn dẹ̀ ń gbé gbogbo ẹ̀rìn tí wọ́n ń gbé rìn láì ṣe pé ìjọba kankan mú wọn. Tọ́lọ́pàá bá tún wá mú wọn, lọ́lọ́pàá ti bá ẹsẹ̀ gbé dé tí ọmọ nǹkan tó bá mú wọn dé station lójú ẹ̀ náà wọ́n fi release ẹ̀ báyìí. Tí ọba múra wọn ní kọ́lọ́pọ̀ kọ́ wọ guard room bí kò wọnú sẹ́ẹ̀. Ṣé àwọn tí mo wá ń sọ yìí, ṣé kò tó àpéwò àbí àpérò? Bí àyè ṣe gbà wọ́n lọ́hùn-ún, ẹ̀sìn ní ẹ̀sìn ní ẹ̀sìn ní bí ẹ ṣe ń kórè nìyẹn, ẹ̀yà wọn bí ẹ ṣe máa ń ṣe nìyẹn. Mùsùlùmí náà sì wà ń bì náà, àwọn ò sì lè ṣe bíi tiwọn. Gbogbo bí ẹ ṣe ń kó nǹkan ìjà nìyẹn, àwọn ò gbọ́dọ̀ mú nǹkan ẹyọ kan lọ báyìí. Kó lè yàn gbọ́dọ̀ méṣù lọ́wọ́ kọ́lọ́pọ̀ orí lọ́wọ́ èèyàn. Wọ́n ní kí lóun fẹ́ fèsò ṣe, ọ̀fẹ́ lọ fa wàhálà ni òdìgà dúrúmù. Ẹ fura sáà nìyẹn dáadáa. So ẹ̀sìn yìí wọ́n ti fi kó wa ń papá mọ́ra, àfikọ́ lọ́wọ́ bá kọ́ ṣàánú wa. Dẹ́ wọ́n ti wá tó fi rí àwọn kan mú nínú wa láwọn tó jẹ́ mùsùlùmí àfa kan, wọ́n ti kó sí wọn lábẹ́ débi wípé wọ́n gbàgbọ́ wípé láì bá ṣe pé wọ́n bá fi ara wọn sábẹ́ àwọn Haúsá Fúlàní bòròró yìí pé wọn ò lè kò sálùyọnú ẹ̀sìn Islam fún wọn bí. Ẹ wo tí bàbá mufti ìlú Ìwó ti ń sọ wípé àfi tí mùsùlùmí Yorùbá tí wọ́n bá lè gbéra wọn sábẹ́ mùsùlùmí Haúsá ìlànà tó lè là, gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn fẹ́ ṣe ni làwọn fi lè rí ṣe ńlẹ̀ Yorùbá. Àwọn nǹkan wo wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹ́ gbéṣẹ̀ rí àwa. Àwọn nǹkan tó jẹ́ wípé ìgbà wọn bá gbé e dé tán, àwọn gan ò ní jọ̀gá ńbẹ̀, àwọn Haúsá wọn máa kó wá kó wá jọ̀gá ńlẹ̀ Yorùbá. Àwọn aróòkè ọ̀yà wọn máa kó wá kó wá jẹ́ ọ̀gá lé wa lórí ilẹ̀ Yorùbá ń bí, tó wá jẹ́ wípé ńgbà wọn bá ṣèdájọ́ Yorùbá sí Yorùbá, ìran míì ni ó máa ṣèdájọ́ wa, ìran míì ni ó wà ní kóòtù tí ó máa ṣèdájọ́ lórí wa. Tí wọ́n bá change wọn àti òkè ọ̀yà náà, wọ́n sì tún gbé wa tó tún pààrọ̀ wọn. Tẹ́pẹ́ àwọn tí ń jà raburabu yìí pé àwọn fẹ́ ṣe sàrí, àwọn fẹ́ ṣe, àwọn fẹ́ sẹ́yìn, at the end of the gan lè parú wọn pé sí wọ́n lẹ́nu ẹ̀ mú sí wọ́n lọ lajú nu wọn. Ẹ̀ní ẹ̀wò tí ń ṣẹlẹ̀ pẹ̀lú Boko Haram. Then àwọn tí ń dàlúrú yìí, bò wọ́n ti wá, ẹ̀sìn wo wọ́n fi ń bojú? Àwọn ará orílẹ̀-èdè yìí ń bẹ lára wọn o, àwọn ará òkè ọ̀yà ń bẹ ń bẹ o, wọ́n láwọn Nìjẹ́ ń bẹ ń bẹ o. Wọ́n ní ẹ tó ń kó wọn wá. Tẹ́ bá wo orí Facebook sí, wọ́n ń kó wọn wá lóríṣiríṣi, wọ́n ń kó wọn wọ̀lú lóríṣiríṣi pẹ̀lú mọ́tò ńlá, mọ́tò ńlá ni wọ́n ń kó wọn wọ̀lú wípé bá ṣe ń pa wọn ni làwọn mọ̀ dé sí i. Ẹ̀sìn wo wọ́n fi ń bojú gangan? Ẹ̀sìn wo ni wọ́n ń ṣe? Ẹ̀rí pẹ́sìn Islam yìí wọ́n ń ṣe. Ṣé báwa ṣe wá ń ṣe Islam ńlẹ̀ Yorùbá ni? Ṣé tìbọn tìbọn, tàdátàdá, tọkọ̀tọkọ̀ ni làwa ń ṣẹ̀sìn Islam?
Wọ́n ń tan àwa wípé a gbọ́dọ̀ jà, a gbọ́dọ̀ gbé nǹkan olóró kankan sára, a gbọ́dọ̀ má dá dání, a gbọ́dọ̀ mọ́bẹ̀ dání. Àwọn dẹ̀ ń kó gbogbo ẹ̀rìn tẹ́sìn yìí ò ní wọ́n mọ̀ kó rìn. Tí wọ́n bá bá àgbẹ̀ nínú igbó, pípa wọ́n ń pa wọ́n. Tí wọ́n bá bóbìnrin pàdé nínú igbó, wọ́n á bá wọn sùn, wọ́n á gbé wọn lọ. Wọ́n ń gba dúkìá onídùkìá, wọ́n ń gba masínì, gba mọ́tò lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ń lọ fọ́ létí, ń kọ́ pọ̀lọpọ̀ dúkìá, wọ́n ń túlù. Ẹ̀sìn Islam yìí náà wọ́n ti fi ń bojú. Allahu Akbar, Allahu Akbar gbogbo wọn sì lè ń wí. Tí wọ́n bá kó wa, kọ́lọ́n kó ṣàánú wa, kó kó wa yọ, kọ́lọ́n má jẹ́ ká tún ríru rẹ̀ mọ́ o. Kọ́lọ́n kó kó wa yọ, kó gbé abo orí ń belé yìí. Tí wọ́n bá kó ìran Yorùbá, wọ́n á dá wọn dùbúlẹ̀, wọ́n máa dún wọn bísímìláì náà, wọ́n sì máa wí. Ṣé àwa wá lè ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe yìí ká má kó sọ́wọ́ wa kó ló ìjọba tó wá dàbí ẹni wípé àwa kan lòfin mú, àwa kan lòfin mú o? Kì í ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lòfin mú o. Táwa náà sì mọ̀ tí èsì báyà pé à ń jánu, àbá ń bàjọba jẹ́, àbá ń bẹ̀yà kan jẹ́. Òfin ò mú wọn. Bẹ́ẹ̀ bá mú wọn dé sàn, wọ́n fi wọn lẹ̀ náà ni. Àìmọye ìgbà mìtọ́ ọlọ́pàá ọ̀fẹ́ lọ mú wọn ní bá ní ga àwọn àbíbì kankan, wọn ò ní tẹ̀lé ọlọ́pàá. Àìmọye ìgbà míì tí wọ́n mú wọn dé station gan, wọ́n tún lè fi ẹni tó wà rẹ̀ sí wọn lẹ̀ ńbẹ̀ gan síbi ọ̀dà ni kí wọn tó lè ṣiṣẹ́, àbí kí wọ́n pè kí ọ̀yà láwọn agbófinró wa, àbí kí wọ́n pè àwọn ọ̀gá ẹni tọ́gà báyìí ti sọ fún wa, àbí táwọn báyìí ti pé àwọn tó jẹ́ èèyàn wọn lọ́nkàn ti má wọn bí wọ́n yàn wọ́n jẹ. Wọ́n lè láwọn tó wà ń kátà ń gbádà kí wọ́n ti ra wọn mọ́lé, kí wọ́n lọ́kẹ́ra wọn hàn, kí wọ́n rìlísì wọn kalẹ̀ pé kí wọ́n ṣe. So gbogbo àwọn wàhálà bí tí wọ́n ń ṣe fún wa yìí, àwọn òrídà kẹyọ kan náà dá kan 100 tí wọ́n ń ṣe fún wa àríṣe nípasẹ̀ ẹ̀sìn Islam yìí. Ẹ wo ibi tí wọ́n fi kọ́ wa lọ́rùn dé, tí wọ́n dè wá, tí wọ́n dè wá lólólólólókùn dáẹ́. Gbogbo àwọn tó yẹ kó ṣe làákà inú àwọn àfa wa, inú àwọn èèyàn ńláńlá wa, wọ́n ti kó sí asákolo ẹ̀sìn yìí, wọ́n ti kó sákolo rẹ̀. Wọn ò rọ́rùn bọ́ mọ́, wọn ò sì lágbára jà, wọn ò àwọn sì kọ́ ni wọ́n lẹ́sìn. Ẹ lè mọ̀ ju àwọn tó gbé wá fún wa lọ. Tẹ́ ẹ bá sọ ọjọ́ eléyìí lọ́pàá ní òsínú ẹ̀sìn, ìyẹn ò sínú rẹ̀. Báyìí ní báyìí náà ti ní ká ṣe. Bàbá wo ìran bọ́dà ń pè, bàbá wo oṣù lókè, àfi kí wọ́n pe Sókótó, kí wọ́n pe Kaduna. Tábà ṣe báyìí, àfi kí wọ́n gbàṣẹ láti ilẹ̀ Haúsá wá. Ẹ̀gẹ́ta rí yẹn sìn yìí, abala yẹn kò lópin. Wọ́n ti fi ẹ̀sìn yìí, wọ́n fi ti dè wá. Àníyàn wọn dẹ̀ ní tá a bá gbé yẹ̀wò dáadáa, tá a bá gbé yẹ̀wò dáadáa, ibi wọn ló ti yí òǹkálukú báyìí. Wọ́n fẹ́ sọ gbogbo orílẹ̀-èdè yìí di mùsùlùmí ni. Wọ́n fẹ́ sọ gbogbo wa di mùsùlùmí ni. Ẹ rí i pé ó ti fojú hàn lókè ọya, ó ti fojú hàn lókè ọya gedengbe. Ẹ wo Reverend Síkẹ̀ tó ń ké pa Amẹ́ríkà pé ẹ gbà wá o, wọ́n ti fẹ́ pa àwọn Christian náà, ti fẹ́ pa wá tán bí o. Àwọn kan ń pé rọ́ ni, àwọn kan ń pòtọ́ ni, àwọn kan pé Christian nìkan ni wọ́n ń pa, àwọn kan ní mùsùlùmí àti Christian ni wọ́n ń pa, àwọn kan ní gbogbo àwọn ń pa. Ìgbà tí Reverend Ezekiel tó fi sàárè hàn wá, ọkọjá bẹ́ẹ̀, sàárè ńláńlá bàǹbà tí wọ́n rí òbítíbitì yẹn mọ́mọ́nú rẹ̀ lọ́nà bíi méjì sí mẹ́ta, tí wọ́n kọ orúkọ ọlẹ̀ tó kọ́ pọ̀ lọ rẹpẹtẹ láwọn òkú tí wọ́n sin síbẹ̀, táwọn oníṣẹ́ láabi yìí, àwọn bandit, àwọn Boko Haram yìí tí wọ́n pa àwọn aráàlú tó jẹ́ Kìrìsìtẹ́nì. Àwọn tó jẹ́ tiwọn ni wọ́n sìn yẹn. Àwọn mùsùlùmí ló kó tiwọn, ẹlòmíín tí ò lẹ́sìn ló kó tiwọn, ẹlòmíín náà tí ó sì léèyàn tó nǹkan rìn tó ṣe sábà bí irú ikú bẹ́ẹ̀, ìṣeéṣe kókùrẹ́ ọjẹ́ àmọ́lẹ̀lẹ́ àbí kí wọ́n padà sín. Àwọn èèyàn náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbà. Àwọn tí ó farapa ò níye. Àwọn kan ń pariwo ó sì lè pa Amẹ́ríkà, ó sì lè pa Amẹ́ríkà. Ṣé ń gbà wọn bá fẹ́ pa wọ́n tán sí òní kéké pé ibi wọn ti léèyàn tí kò ní ké lórílẹ̀‐èdè yìí gan sófin ranlẹ̀ mọ́? Ṣé agbára káwọn tí ń ṣiṣẹ́ láabi yìí? Ẹ̀gbọ́n tí wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé ẹ̀rù ń bà òun láti gbógun ti àwọn bandits Boko Haram lókè ọya, kí wọ́n pa òun tó ń bá dán wò. Ẹ wà á rí yẹn sí báyìí, ẹ wo àárín ẹ jẹ́ kájọ fojú wò. Ẹ wá wọṣẹ́ tí wọ́n ń ṣe ń sìn. Ẹ òkè ọya, òkè ọya, wọ́n dé Middle Belt. Àwọn ò lè wọlé Yorùbá, wọ́n ti wọlé Yorùbá báyìí. Dẹ́mọ fẹ́ fi fọ́nrán kan hàn wá. Ẹ jẹ́ kí n wá lọ kọ́lọ̀, jẹ́ kí n rí i kẹ́ lè mọ̀ pé kèsì kékeré. Wọ́n láwọn ń bọ̀ wá sẹ́kọ̀ọ́, àwọn ń bọ̀ wá sí Ọ̀tà, pé ká múra kalẹ̀ nílẹ̀ Yorùbá. Sọ wá dìgbà tí wọ́n bá yọjú sọ́dọ̀ wa ń bí, sọ dìgbà tí wọ́n bá wọlé tán pátápátá, tí wọ́n síra wọn wọlé, tí wọn ò sì ní ojú àánú, ségbà náà látò máa sásọ̀tún sásòsì tí wọn ní túlẹ̀ Yorùbá máa lórí, tó ti wá hàn dájúdájú wípé ẹ má jẹ́ ká tara wa, ilẹ̀ wa gangan wọ́n fẹ́ gbà.
Wọ́n fẹ́ sọ gbogbo wa di mùsùlùmí ni, wọ́n fẹ́ sọ wa di mùsùlùmí. Àwọn tí wọ́n bá pakù kọ́lọ́nkọ́ ṣàánú wa.
Tó tọrọ yà láti lé òun ni bóòlù yẹn ṣe máa ń mú oògùn, bí ẹ̀ ṣe máa ń wẹ̀dù àti bí ẹ̀ ṣe máa ń sùn. Ó kí wọ́n bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀gbọ́n ẹ ilé kí wọ́n mú wọn ọmọ ṣe ọmọ ilé kí wọ́n kan tí ò ní sùn. Ọlọ́mọ bí ilé rẹ̀ pé àrùn akẹ́lá tó sókè ìfẹ́. Ẹ̀yin gángan ẹ̀rọ ọmọ bá yẹn pé tí wọ́n bá kọ́ ọ̀tá kí ni ó fi sí. Ìgbà yẹn béèrè lọ́wọ́ ara yín pé ìbọn wá gbé ìbọn làbí gbé yìí sí pé kí ni ẹ̀ka kọ́ àwọn wẹ́rẹ́. Kí ló dé? Kí ló ń rò, kí ló ń wò? Yóò bá bí wà nìyí. Àwọn ẹ̀kọ́ wọn máa dà jihadi. Ẹ bá mú nǹkan tó pọ̀ jù bẹ́ẹ̀ ju pé odò wíwẹ̀, gbogbo ọmọ ilé kí ọmọ olùwẹ̀, gbogbo ọmọ ilé kí wọ́n ní sùn. Ẹ bá ta rọ́bà ní ìsẹ̀ ẹ̀yẹ lọ́fẹ̀ẹ́ pa o. Ẹ bá sì ta fa wọ́n fẹ́ wọ́n pa òun kíákíá ni o. Ìbọn gangan la yé lò ní èso. Tọ́wọ́ bá wọ̀ ọ̀fà lọ́wọ́ ẹ̀ tó ń bá gbé ìbọn lọ́wọ́, wọ́n ní o ti já wèrè o. Ìmọ̀ nìkan lè wò ìbọn gangan ọdẹ. Sẹ́ni láti gbé ìbọn jáde báwọn báyìí láti wò yọ̀ dàrú. Kí ló dé? Ìtẹ́ tòótọ́ ni. Ìtẹ́ tòótọ́ ni. Ẹ̀yin tẹ́yìn náà gbé ìbọn wá ẹgbẹ́ ọgbọ́n tẹ́ ẹ ṣe. Báyìí tẹ́ ẹ bá tó bá tó tọ́ bá ṣe rí ìbọn yóò very good. Kí ló dé? Mo ní orígun mẹ́ta ni jihad ní tá a gbọ́dọ̀ mọ̀. Sẹ́ni orígun alákọ̀ọ́ká tó máa sọ̀rọ̀ jihad gẹ́gẹ́ òní yé kí ta lọ ta akọ wọn ta lọ ta ọlọ́kan kọ́ wa ní ọ̀tá àbí ọlọ́kan kọ́ wa wàlẹ́ tọ́lú àǹkà yẹ̀wò.
Mo fẹ́ jẹ́
Ẹ kọ́kọ́ jẹ́ ká gbé àárín yẹyẹ wò. Àáfàá tó ń sọ̀rọ̀ yìí sìn yìí, bàbá tó ń sọ̀rọ̀ yìí, òdú ni, kì í ṣàìmọ̀ fólóko. Ẹ rí i pé ìkan lára àwọn aṣíwájú ẹ̀sìn Ìsìláàmù nílẹ̀ Yorùbá bàbá yìí. Ẹ gbọ́rọ̀ ẹnu rẹ̀, ẹ gbọ́rọ̀ ẹnu rẹ̀. Ẹ má wàá jẹ́ ká tara wa o, ẹ má jẹ́ ká tara wa. Ẹ rí i pé àwọn yìí gangan ni ẹ ń lọ sábẹ́ wọn lọ sápamọ́ sí láti fi jẹ́ pé kí wọ́n fi rọ́nà lọ láti gbé àwọn nǹkan kan lélẹ̀ nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí n tó sọ wípé àfi káwọn ò fi àwa mùsùlùmí Yorùbá, àfi ká fara wa sábẹ́ àwọn mùsùlùmí Haúsá, ibẹ̀ lágbára ti lè jáde. Agbára òṣèlú ni, agbára education ni, agbára economy ni. Èmi ọ̀wá mọ̀ ń tọ́kẹ̀sì Islam pẹ̀lú gbogbo tí ń kàn tí ń kalẹ̀ yìí. Ẹ wà á rí yẹn kẹ wá lè mọ̀ pé bàbá yìí ò mú kékeré, ó múra kalẹ̀. Àwọn àwo lọ́bẹ̀ lọ́wọ́ ẹ̀ gangan? Àwọn àwo ló gbéṣẹ́ fún? Iṣẹ́ wo ló fẹ́ ṣe? Àníyàn wo ló fẹ́ gbé kalẹ̀? Mo fẹ́ kẹ́ tún bá mi wo fídíò kan kẹ́ lè mọ̀ wípé yìí tún máa fà àwọn fídíò kan wá o tí ó fi yé wa wípé ogun ti wọlé, ogun ti wọlé. Àfi kí àwọn ọmọ Yorùbá ká dira bá kámúra gidi. Àwọn ọmọ Yorùbá, fídíò mi mo tún gbé wáyé, mo fẹ́ ká wo fídíò yìí dáadáa. Ẹ wo àsíá tí wọ́n nà sókè yẹn. Ṣé àsíá orílẹ̀-èdè wa ń bì ní àbò orílẹ̀-èdè wo ló ní àsíá yẹn? Ẹ rí i pé bàbá mufti ìlú wo tí mo kọ́ fi hàn wáyé sìn tó ní kí wọ́n kọ́ àwọn bí ẹ ṣe ń yìnbọn, bí ẹ ṣe ń jagun, bí ẹ ṣe ń wẹ̀dù, tó ní kí wọ́n máa kọ́ wọn. Àwọn tí wọ́n bá kọ́ wá láti ilé, kí wọ́n kọ́ wọn lé kéwú. Àsíá orílẹ̀-èdè míì ní ẹ gbé dání yìí lábẹ́ àṣẹ bàbá mufti náà sì ni. Àwọn ọmọ ní ẹ ti ń kójọ yìí, tírénì wọ́n ti ń ṣe fún wọn yìí. Ẹ jẹ́ ká worú tírénì tí wọ́n ń ṣe fáwọn eléyìí. Ṣé ẹ rí bí ẹ ṣe ń mi àsíá yẹn? Ṣé àsíá orílẹ̀-èdè wa yìí ni àbí àsíá orílẹ̀-èdè wo? Kí ni bàbá mufti dàpọ̀ pẹ̀lú orílẹ̀-èdè tí wọ́n mi àsíá rẹ̀ yìí? Tó bá jẹ́ wípé àsíá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bá mì, wàláì ní gbé fídíò yìí jáde, mi ní gbé jáde, torí kò ní nítumọ̀ búburú lójú mi, kò sì ní nítumọ̀ tó nípa lójú mi, torí máa wò yí pé a fi ń gbé orílẹ̀-èdè wa lárugẹ ni. Ṣùgbọ́n sáṣìá orílẹ̀-èdè wa ni wọ́n ń nà yìí. Ìjà ni wọ́n ń kọ́ àwọn ọmọ yìí, ìjà ni wọ́n ń kọ́ wọn yìí. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé bẹ́ẹ̀ ṣe ń wo yìí tí wọ́n fẹ́ pọ̀ láàrin yìí, wọ́n pọ̀ gan-an, wọ́n pọ̀. Wọn kàn tí ì gbé kámẹ́rà lọ bẹ̀ ní wọ́n bá rí full video rẹ̀, bóyá billions of people ńlọ́wọ́ àmì ẹ̀ ti ń kọ́ wọn níjà yìí, tí ó lè jẹ́ pé ara wọn náà ni ó ṣe. Ibì kan ní tí bẹ̀rẹ̀ fa, ibì kan ní tí bẹ̀rẹ̀. Lèmi fi ń pariwo pé àwọn ọmọ Yorùbá, ká má sàsùn gbàgbé. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura.
Àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sun àsùnpìyè, ẹ dẹ̀ má jẹ́ ká fi gbogbo tá a bá ṣe dá ọ̀la, gbogbo ìrìn àjò tá a bá rìn, gbogbo ìrìn tá a bá rìn, gbogbo ọgbọ́n tá a bá máa dá, ká tètè mú ní kíákíá. Ibi tí orílẹ̀-èdè yìí ń lọ lọ́la, ẹnìkankan ò mọ̀. Bí tá a wà lónìí gẹ̀gẹ̀, kò yé ẹnìkankan, kò yé ẹnìkankan o, kò yé ẹnìkankan. Ẹ tún ní sùúrù, ẹ jẹ́ fi fídíò kan hàn wá ká lè mọ̀ wípé nílẹ̀ Yorùbá, àfi kọ́lọ́run kó ṣàánú wa, àfi kí Ọlọ́run kó ṣàánú wa, kó dáàbò rẹ̀ kó fi bò wá. Ọlọ́run ọ̀dẹ̀ wa ní wá lókè kó wá bá wa jà, Ọlọ́run ò ní wá lókè kó wá gbèjà wa o. Àwa láàmúra dandan láde ṣòkòtò wa, á fún bẹ́líìtì dandan. Táwọn kan bá láwọn fẹ́ tà wá, táwọn kan láwọn fẹ́ dá ogun sílẹ̀, táwọn yòókù bá yarí tàbá gbà, tá a lè pọnpọn mọ́ wọn lọ́wọ́, kò ní ṣeé ṣe. Táwọn èèyàn láabi yìí náà tí wọ́n bá sì láwọn ń bọ̀, àwọn ń ṣe wá, àwọn ń sẹ́yìn, tí wọ́n bá ti gúrò pé tọ̀, ilẹ̀ Yorùbá náà ti kọjá bẹ́ẹ̀, ẹ̀rù ọba àwọn náà ò ní lè kú wá gírì. Èyí tó bá sì wá pẹ̀lú ògùn Ọlọ́run ọba, ọwọ́ ba gbogbo wọn. Ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká wo fídíò yìí. Ẹ rí i pé mò ń sọ fún wa wípé ilẹ̀ Yorùbá, àfi ká múra, ká ṣọ́ra gidi, àfi ká gbáradì. Gbogbo ọ̀nà tí ìjọba ilẹ̀ Yorùbá yóò bá fi ràn wá lọ́wọ́ ní kó tètè dìde. Gbogbo ọ̀nà tí wọ́n bá rìn láti fi jẹ́ wípé kí ààbò tó péye, tó péye gan kó wà nílẹ̀ Yorùbá báyìí. Bí kì bá ṣe bẹ́ẹ̀, wọ́n gba ilẹ̀ yìí mọ́ wa lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ó sì sùn, ọ̀pọ̀lọpọ̀ wọn sọ̀dọ̀ aláàbọ̀ ara, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n sọ di ìdàkudà. Ẹ tẹ̀lé mi kálẹ̀, jẹ́ ká fi ká wo fọ́nrán yìí náà, ká wo ohun tí ń ṣẹlẹ̀.
Kún àwọn Àmọ̀tẹ́kùn tìpínlẹ̀ Ondo ó tẹ àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń sá àsálà fún ẹ̀mí ara wọn nípínlẹ̀ Sokoto lọ́hùn-ún látàrí àkọlù táwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ṣe nípínlẹ̀ Sokoto ní kòpẹ́kòpẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afẹ̀míṣòfò yìí, àwọn báńdíìtì, wọ́n mà ti ń ya wá sọ́dọ̀ wa ń bí Èèyàn àwọn 39 àwọn bandit ní sìnkún àwọn Àmọ̀tẹ́kùn ló tẹ̀ lónìí o nínú igbó kan nípínlẹ̀ Ondo ń bí.
Ẹ ń gbọ́.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí gbẹnu tán o, ó lékenkà, bẹ́ẹ̀ náà ló pakasọ. Ẹ dákun dábọ̀, ẹ súnmọ́ bí ẹ̀yin èèyàn mi, ẹ bá wọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ń sáré gbé yín débẹ̀ kí wọ́n yànnàná ẹ̀ fún yín bó ti ṣe jẹ́ gan ní pàtó, bó ló ṣe jẹ́, ọ̀nà wo ni wọ́n gbé gbà, bó ni wọ́n ṣe rí wọn mú.
Ṣé ń gbọ́ o?
Gbogbo ẹ̀ pátápátá lẹ́ ò láǹfààní láti gbọ́ nínú fọ́nrán eléyìí tí mo mú wá fún yín. Ẹ dákun dábọ̀, ẹ bá wọn nǹkan fìdílé kẹsì máa bá ń pín kíní káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí n sáré gbé yín débẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé ní ọjọ́ Kérésì, ìyún 25 of December ọdún 2025 táwa nù rẹ̀ yìí ní àwọn ọmọ ológun Amẹ́ríkà ni wọ́n ṣe àkọlù eléyìí tí wọ́n ń pè ní air strike tí wọ́n rán ọ̀pọ̀lọpọ̀ àwọn àdó olóró tí ń dún gbàmù, tí wọ́n rán sí káàmpù àwọn báńdíìtì nípínlẹ̀ Sokoto lọ́hùn, tí wọ́n jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn báńdíìtì yìí, tí wọ́n jẹ wọ́n run, tí wọ́n sì pa wọ́n nípakúpa, nípa àyà. Ẹ̀yin èèyàn, lẹ́yìn wá ńkọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn báńdíìtì yìí ni wọ́n ti ń sá kolobá kolobá káàkiri, tí wọ́n sì ń wábi tí wọ́n forí pamọ́ sí. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti ń sá wá sílẹ̀ Yorùbá o lọ́kọ̀ọ̀kan léjèèjì, torí kójú má rí ibi báyìí, gbogbo ara lóògùn ẹ̀.
Ẹ ti gbọ́?
Wọn ò mọ ibi tó kàn táwọn ọmọ ológun Amẹ́ríkà, èyí ò Department of War, tí wọ́n tún rán gbogbo àwọn missile wọn, àwọn àdó olóró pé tó ń jù, tó jẹ́ pé àwọn bandits gan ò mọ ibi tí gbogbo àwọn àdó olóró yìí títí ń bọ̀ tàbí ibi tí ó land sí. Eléyìí ló wá jẹ́ kí jànàjànà kó dé bá wọn, tó fi bẹ̀rẹ̀ sí ní sá kolobá kolobá káàkiri, tí wọ́n sì wá ibi ìtura tí wọ́n fẹ́ forí pamọ́ sí. Ẹ wò ó, wọ́n ti sá wọ ìpínlẹ̀ Ondo o.
Ẹ̀ ń gbọ́ o.
Tìpínlẹ̀ Ondo sì la ẹ̀ṣẹ̀ ń rí báyìí. Àtúntì mọ àwọn ibi tí wọ́n ti sá wọ̀, tí ò bá kí ṣe wípé àwọn Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo wọ́n gbáradì, tí wọ́n múra tán, tí wọ́n sì ń ṣiṣẹ́ wọn lọ́kùnkúndùn.
Wọn bá má ṣe kòńgẹ́ àwọn 39 terrorists tí wọ́n gbá mú lọ́sàn-án òní. Ẹ wo ọ̀rọ̀ yìí gbẹnu tá o, ẹ̀yin èèyàn mi, ó lékè nkà bẹ́ẹ̀ náà ló pakasọ. Ẹ wọ́n ní pé ó ní parade kan ẹ tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ń ṣe lọ́wọ́ nípínlẹ̀ Ondo, ẹ tí wọ́n pè ní Ember Month Patrol, NBA Month Patrol ni wọ́n pe patrol yìí. Wọ́n ní inú igbó kan ń bẹ tó jẹ́ pé inú igbó reserve wọn ni. Ẹ wọ́n ní Ẹ̀gbẹ́ká axis lórúkọ igbó yìí, tó jẹ́ pé igbó kan tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn terrorist, àwọn bandit, àwọn ajínigbé, àwọn afẹ̀mí ẹni ṣòfò tí wọ́n pọ̀ sí dáadáa ni. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀ ni wọ́n ní gómìnà tìpínlẹ̀ Ondo, ìyẹn gómìnà Lucky Ayédàtiwa, ló pàṣẹ fún àwọn Àmọ̀tẹ́kùn wípé kó lọ finugbó yẹn, kó lọ fi ṣe ibùgbé, kó rí dájú pé àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ẹ̀ṣọ́ aláàbò, kí wọ́n pọ̀ síbẹ̀ dáadáa, torí pé ìsọsẹ́ àwọn afẹ̀míṣòfò, àwọn bandit, àwọn kidnappers lónírúurú, àwọn tí ń rob lójú ọ̀nà, pé sọ́sẹ́ wọn ti pọ̀ jù nínú igbó yẹn, pé nínú igbó yẹn sì ni ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n fi ṣe ibùgbé wọn. Nítorí pé wọ́n á fi bẹ̀yẹn ṣe ibùgbé ló wá jẹ́ kí wọ́n tètè kófìrí àwọn bandit tí wọ́n ń sá àsálà fún ẹ̀mí ara wọn nípínlẹ̀ Sokoto lọ́hùn. Wọ́n ní bó ṣe ń kúrò nípínlẹ̀ Sokoto ní lára wọn ni wọ́n ń ya wọnú igbó yìí lọ. Kódà wọ́n ní tẹ́ bá rí ibi tí wọ́n park mọ́tò wọn sí nínú igbó, pé ó jìnnà sí ọ̀gangan ibi tó wà gangan, pé kódà ibi tó wà yìí wọ́n ti ń gbábẹ̀ dáadáa, tó ì ti múra láti tẹ̀dó síbẹ̀ kó tún bá lè máa farabalẹ̀ máa sọsẹ́ nílẹ̀ Yorùbá. Wọ́n ní ìpínlẹ̀ Sokoto lọ́hùn lókè ọ̀ya bó ti ń gbóná mọ́ wọn, páwọn ọmọ ogun Amẹ́ríkà wọ́n ti ń finá mọ́ wọn, tí wọ́n sì ń dínkòkò mọ́ wọn léraléra ni, tó jẹ́ pé ara wọn ò gbà á mọ́, lọ́pọ̀lọpọ̀ wá fi bẹ̀rẹ̀ sí ní sá kolobá kolobá káàkiri láti rí i dájú pé wọ́n rí ibi ìsinmi tí wọ́n tún fi tẹ̀dó sí, tí wọ́n tún tẹ̀dó sí. Wọ́n ní commander àwọn Àmọ̀tẹ́kùn yìí, ìyẹn Mr. Adétúnjì Adélẹ́yẹ, òun náà ló ń jáde sọ̀rọ̀ ẹ lánàá òde yìí, tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Ẹ wò ó, ó ṣàlàyé ọ̀rọ̀ ilẹ̀kùn, ó bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ ọ̀hún láwẹ́láwẹ́, ó mú un lábala lábala ni o. Ó ní agbègbè ibi táwọn ti ṣe kòńgẹ́ àwọn 39 suspect, àwọn terrorist yìí, ẹ wípé Ẹlẹ́gbẹ̀ká axis ni o, ẹ ní Òsè Local Government Area. Kódà wọ́n ní pé ọ̀gángan bí tí wọ́n ti mú wọn, pé ó jẹ́ ọ̀gángan bí tí wọ́n ti pa ọba kan ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdún sẹ́yìn, Ọba Olúfọ̀n tìlú Ọ̀fọ̀n, tìlú Ìfọ̀n, Ọba Olúfọ̀n ti ìlú Ìfọ̀n. Wọ́n ní pé ọ̀gángan bẹ̀ gangan ni wọ́n ti ṣe kòńgẹ́ àwọn bandit yìí, tí wọ́n sì rí dájú pé wọ́n arrest gbogbo wọn pátápátá ni o, tí ò ṣẹ́kù kankan nínú wọn. Wọ́n nú àwọn tí wọ́n arrest yìí pé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ operation patrol, NBA Month Patrol, èyí ò Ember Patrol, wọ́n ní pé àwọn tí sìnkú wọn ti tẹ̀, wọ́n ti ń lọ sí bíi 100. Wọ́n ní lánàá yìí nìkan páwọn 61 ní sìnkú àwọn Àmọ̀tẹ́kùn ló tẹ̀ nínú igbó láwọn bandits, àwọn terrorist tí wọ́n ti wọnú igbó ìpínlẹ̀ Ondo, tó ti fẹ́ máa tẹ̀dó síbẹ̀. Ẹ wá rí i pé èèyàn gbọ́dọ̀ máa fojú méjèèjì sùn mọ́ báyìí. Bí wọ́n ṣe ń lé àwọn bandit yẹn, ó better káwọn ọmọ ológun Amẹ́ríkà kó wulẹ̀ jẹ gbogbo ọrùn pátápátá, kó má ṣẹ́kù kankan, torí bọ́n ṣe ń jẹ wọ́n láàbọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì nínú wọn, wọ́n ń yọ bọ́rọ́, tí wọ́n ń sá àsálà, tí wọ́n sì ń wá bí ìtura tí wọ́n tún lọ tẹ̀dó sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì ti ń wá sílẹ̀ Yorùbá ń bí. Àkókò rèé fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wa, àwọn local security, àwọn ọlọ́pàá, gbogbo àwọn agbófinró pátápátá láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, láti máa kíyèsí gbogbo border táwọn afẹ̀míṣòfò yìí tó fẹ́ máa gbà wọlé, pàápàá jùlọ sílẹ̀ Yorùbá, torí tó bá ti kúrò ní ọ̀dọ̀ wọn lọ́hùn àkọ́kọ́ náà, gbogbo wọn pátápátá báyìí wọ́n ti wà stranded, torí pé wọ́n ti jẹ lẹ́run, wọ́n ti jọ̀nà wọn run. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń kanra, wọ́n ti lose gbogbo dúkìá wọn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀bọ̀n tí wọ́n fi ń ṣọṣẹ́, wọ́n ti pàdánù ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nínú àkọlù táwọn ọmọ ológun Amẹ́ríkà tí wọ́n ṣe sí wọn.
Bẹ́ẹ̀ sì ni tó bá ti wábì kan tọ́kàn wọn ti balẹ̀ báyìí nílẹ̀ Yorùbá, wọn ó bẹ̀rẹ̀ sí lọ kidnap láti fi raise owó. Gbogbo àwọn owó ransom tó máa ń gbà ní wọ́n tún bẹ̀rẹ̀ sí lọ fi ìkú ìpò ara wọn padà. Eléyìí ló wá jẹ́ kí àwọn agbófinró wa kí wọ́n tètè tají kúrò lójú oorun, kí wọ́n sì múra síṣẹ́ bó ṣe tọ́ àti bó ti yẹ gan, torí pé kíni ojú báyìí làlákàn fi ń sọrí o. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá ń pín kíní káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó bàa lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Commander àwọn Àmọ̀tẹ́kùn yìí, ìyóò Mr. Adétúnjì Adélẹ́yẹ, wọ́n sọ̀rọ̀ síwájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí o, àwọn tí ń gba gbogbo information lọ́wọ́ àwọn tí wọ́n mú yìí, àwọn tọ́wọ́ tẹ̀, àwọn 39 suspects tí wọ́n sọ pé wọ́n ń bọ̀ láti ìlú Kaduna lọ́hùn, tí gbogbo wọn tí wọ́n rọ́bọ̀ wá sílẹ̀ Yorùbá ń bí, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n nínú àwọn tí wọ́n mọ̀ yìí pé láàrin bíi 18 to 45 years ní range tí gbogbo wọn wà, bí wọ́n sì ń ṣe proper documentation àwọn information wọn lọ́wọ́. Wọn láwọn kan ń bẹ ní wọn tó jẹ́ pé àwọn ohun ìjà olóró ni wọ́n bá ní ọwọ́ wọn, pé gbogbo wọn pátá ni wọ́n fojú winá òfin. Bẹ́ẹ̀ sì ni wọ́n nínú àwọn tí wọ́n mú yìí, láti ìgbà tí àwọn NBA patrol yíyan Ember patrol tó ti bẹ̀rẹ̀, wọ́n ní àwọn mẹ́fà ń bẹ ní wọn tó jẹ́ pé kidnapping ni wọ́n mú wọn fún. Bẹ́ẹ̀ sì làwọn kan ń bẹ, àwọn bíi mẹ́fà náà tó jẹ́ pé àwọn rape tí wọ́n ní wọ́n fi tipátipá wọ́n fi bá àwọn èèyàn lò. Bẹ́ẹ̀ sì náà ni pé àwọn méjì kan náà tún bẹ nínú wọn tó jẹ́ pé anti grass law àbí nǹkan ni wọ́n pè wọ́n. Gbogbo wọn lápapọ̀ wọ́n ti lọ sí bíi 100 báyìí tí sì kún àwọn Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo tí ó ti gbámú. Ẹ̀yìn èèyàn, kódà àwọn commander àtàwọn Àmọ̀tẹ́kùn yìí, wọ́n tún sọ̀rọ̀ síwájú sí o. Bẹ́ẹ̀ ni wọ́n sọ wípé níparí ọdún yìí ni ọ̀rọ̀ Ember patrol yìí ẹni yóò parí, tí ó sì fẹnu tì síbì kan, pé àmọ́ o, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, àwọn ò ní sùn o, bẹ́ẹ̀ sì làwọn ò ní sinmi, wípé lọ́wọ́lọ́gán táwọn bá ti ń bọ́ sínú ọdún tuntun báyìí, inú ọdún 2026, wípé àwọn tún bẹ̀rẹ̀ another fresh patrol, pé lé wọn jáde phase two ni wọ́n pè é. Wọ́n lélẹ̀ yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù 1 lọ́dún 2026 ní lé wọn jáde phase two patrol ni wọ́n bẹ̀rẹ̀ ní pẹrẹwu láti rí i dájú pé ara ò ní rọkùn, bẹ́ẹ̀ sì lára ò ní ra díẹ̀, àyè ò gba àwọn bandits nípínlẹ̀ Ondo rárá bí tí ń wò mọ́. Ẹ wá rí pé gbogbo àwọn ìpínlẹ̀ tó kù ní ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá báyìí, wọ́n gbọ́dọ̀ tají lójú oorun láti rí i dájú pé gbogbo wọn bọ́.
Ṣé gbọ́ tí mò ń sọ bẹ́ẹ̀?
Torí ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn náà là ń dẹ́ẹ̀dẹ́ o.
Ká múra lẹ̀ ní o.
Ẹ̀yin ẹ máa comment, kẹ́ máa like, kẹ́ sì máa pín fọ́nrán ẹ̀ káàkiri. Wọ́n ní gómìnà tìpínlẹ̀ Ondo, Lucky Ayédàtiwa, wípé ó ti pa láṣẹ fáwọn wípé ẹnikẹ́ni tí ó bá wọnú igbó Ẹlẹ́gbẹ̀ká lọ, pé gbogbo wọn pátá wọ́n gbọ́dọ̀ ní permit dání, pẹ́ni tí ò bá ti ní permit dání, illegal ni o, illegal working, kò gbọ́dọ̀ kófìrí ẹ̀ nínú igbó yìí, torí pé inú igbó yẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣiṣẹ́ láabi ni wọ́n fi ṣe bùgbé, tó jẹ́ pé tó má ti jíyàn gbé báyìí, inú igbó yẹn ni wọ́n ń lọ tààràtà. Àwọn Àmọ̀tẹ́kùn yìí, wọ́n sì ti kún bẹ̀ bámúbámú ni, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọ́n ti fi inú igbó yìí, wọ́n ti fi ṣẹlẹ̀ láti rí i dájú pé wọ́n ń ṣọ́bẹ̀ lọ́sàn-án àti lóru, láti rí i dájú pé kò sí àwọn bandit kankan tí ó survive nínú igbó yìí. Adáàbísáyé tó yín létí ní gẹ́gẹ́ bí ìlérí tí àwa ṣe fún yín pé.
Mo fẹ́ ká farabalẹ̀ o, mo fẹ́ ká farabalẹ̀. Ẹ rí i pé ìtànjẹ kan ti ń bọ̀ tipẹ́tipẹ́. Mo fẹ́ lè wí pé wọ́n bírò èmi yìí gan sínú ẹ̀ ni. Tí a bá ń kà wá lórílẹ̀‐èdè yìí, tí a ń ka population census, kí ló dé tí a máa ń kà yí pé Haúsá Fúlàní, tí a máa ń kà wọ́n papọ̀? Kí ló dé tí a máa ń kà wọ́n gẹ́gẹ́ bí ẹ̀yà kan? Àti ìrẹ́ mo fẹ́ tún fún wa lónìí yìí. Ẹ rí i pé ìyànjẹ yìí náà ni kí wọ́n fi lè pọ̀ ju Yorùbá lọ, ju Ìgbò lọ. Yorùbá pọ̀ ju gbogbo wọn lọ, a pọ̀ ju wọn lọ. Tákùn wọn bá kà lóṣìṣọ́ tí ń jódodo. Mo fẹ́ ká wo fídíò yìí ká fi get àlàyé tí mò ń ṣe.
That is lie. The Fulani man feels anytime he comes to town, he's molested, he's killed.
The Hausa man believes that the Fulani man using his herdsmen enters his farm and destroys his crops. So it's been a long time, I'm sure you're aware, it's been a long time issue that had not been addressed. So it's a political issue.
The difference between Fulanis and the Hausa is that Fulani, they have their own tribe. They have their own language.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn o?
The way they speak is different from Hausa. If you listen to a Fulani man speaking, with the way Hausa man will speak, they are quite different. But what makes them to become one is that religion. They came with that religion and they said to them they are one. But yes, it's good that religion make you one. But at the same time, if you people say are one, then why, because of the religion, you later become emir in their states. A state that is supposed to be ruled, governed by a Hausa man. When you go to Kano, when you go to Katsina, they even extended into Sokoto. You even go to Kaduna, you will see it's a
Ẹgbọ́n tí arákùnrin ń ṣàlàyé, wọ́n fi ń yé wa wípé kí ni ń fa wàhálà láàrin Haúsá àti Fúlàní lókè Ọ̀yà ń bẹ̀ yẹn. Dẹ̀ wọ́n fi ń yé wa wípé tí àwọn Fúlàní wọ́n ń fi màálùú jẹ oko àwọn Haúsá, ó ń fàjà. Dẹ̀ wọ́n ní tí wọ́n bá wá sí gbòòrò, àwọn kan ní wọ́n ń ráìdì àwọn, wọ́n ń yàn wọ́n jẹ, ń fàjà. Bọ̀ nísìnyí wọ́n fi ń yé wa wípé kí ni ìyàtọ̀ láàrin Fúlàní àtàwùsá? Kí ni ìyàtọ̀ láàrin wọn? Ẹ̀ẹ́dẹ̀ rí i pé tí wọ́n bá dìbò, wọ́n ní Haúsá Fúlàní ẹ̀yọ̀kan wọ́n kà wọ́n. Bọ̀ nísìnyí àṣírí ti ń tú, àṣírí ti ń tú. Òun arákùnrin wa ń ṣàlàyé ń sìn wípé ìsọ̀rọ̀ sí Fúlàní tí wọ́n ń sọ̀rọ̀ ó yàtọ̀ sí tàwùsá, páà méjèèjì níran tiwọn, wọn ò papọ̀. Ṣùgbọ́n ẹ̀sìn tí àwọn Fúlàní gbé wá iná fi tan Haúsá jẹ wípé lọ́sọ̀ àwọn dọmọ ìyá. Látara rẹ̀ ń ṣe yìí, wọ́n ti ń jẹ ọ̀gá, wọ́n ti ń jẹ emir lé wọn lórí. Ẹ jẹ́ ká tún continue ká gbọ́rọ̀ tí bàbá yìí ń sọ dáadáa.
Man. It's a place that is supposed to be dominated, is supposed to be ruled by the people of that state.
Ẹ ti gbọ́.
By the people of that state, but you will see a
Ìtarakùn fi yé wa sí ni wípé àwọn tó nílùú gangan, tó jẹ́ pé àwọn Haúsá ni tí wọ́n ní ìlú, pé àwọn ni wọ́n pọ̀ jù, ṣé báwọn ló yẹ kí wọ́n jẹ́ olórí fún ìlú gẹ́gẹ́ bí emir tàbáyé bọ́yọ́ ba ní ẹ̀jẹ̀ emir tí wọ́n jẹ́ mbẹ̀ yẹn, olórí tí wọ́n jẹ́ bóyá sultan ni, àwọn ló yẹ kí wọ́n jẹ́ olórí. Ṣùgbọ́n nísìnyí àwọn Fúlàní yẹn ti yàn wọ́n jẹ, àwọn ni wọ́n ń jẹ́ olórí fún wọn látàrí pé ẹ̀sìn ìlà fi ń pariwo fáwọn ìran wa Yorùbá ń bí ọba Mufti àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ wípé àwọn tẹ́ ń pè kí wọ́n máa bọ̀ wáyé tẹ́lẹ̀ fẹ́ lọ gbé wa sábẹ́ wọn yìí, nígbà tẹ́ ẹ bá gbé wọn dé ibí yìí, ṣé ọmọlẹ́yìn wọn jẹ ní àbọ̀gà wa? Ní ti ń ṣẹlẹ̀ lókè ọ̀yà ni ẹ ń sọ fún wa yìí o. Ìní mú káwọn máa gbé fọ́nrán jáde gbogbo ìgbà, ká máa ṣàìsùn lé lórí, ká máa jẹ́ kí n ti ń lọ, n ti ń lọ lókè ọ̀yà, ti ń lọ mídùbẹ̀, ti ń lọ nísàlẹ̀ Yorùbá, pàápàá jùlọ gbogbo orílẹ̀-èdè, ká máa fi yé wa, ká máa gbé sí wa létí wípé ìrìn táwọn bàbá Mufti rìn, àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá tí wọ́n ń rìn tẹ́dí òye, Ọlọ́run má jẹ́ kí wọ́n padà gbé ìran wa yìí sábẹ́ ìran àwọn bòrè, kó má jẹ́ pé bíi tàwọn Haúsá náà ní ó padà wá rí tí wọ́n máa jọba ń bí jẹ́ èmi àbí jẹ gbogbo ẹ̀. Ẹ wá rí yẹn, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Man become. So Fulani man, they are play. For me, it's like they betray them. For me, that's for me. For me, it's like they come with a deception. They come and they deceive you people. They give you the religion and they take over the resources of you people. People, the thing that you
Ẹgbọ́n tárákùnrin yìí sọ sí yìí, ó ní wọ́n gbé ẹ̀sìn yẹn wá yẹn, àwọn Fúlàní yẹn, wọ́n gbé ẹ̀sìn yẹn wá, ẹ̀sìn Islam yẹn gbé wá yẹn, tẹ́ ń gbé wá sọ́dọ̀ àwọn Haúsá, pé wọ́n gbé wá láti fi tàn wọ́n jẹ. Ẹgbọ́n àrùn yẹn dáadáa, láti fi tàn àwọn Haúsá jẹ. Títà tí wọ́n tàn wọ́n jẹ yìí sìn, wọ́n gba ipò olórí lórí wọn lọ́dọ̀ wọn. Àwọn ni wọ́n ń jẹ olórí, àwọn ni wọ́n ń jẹ emir ìlú, gbogbo àwọn oyèlú oyèlú, àwọn ni wọ́n ń jẹ. Àwọn tó wá nílùú gangan tọ́pọ̀, wọ́n wá fi wọ́n lẹ̀ kolombo. Ẹ̀wà ní ẹ̀sìn, wọ́n wá ń pera wọn ní Haúsá Fúlàní. Ìlà sí tí wọ́n tún fún wa yìí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú kó yé àwọn ọmọ Yorùbá dáadáa.
To be ruling something that is supposed to become dominant for it, they are the one who are dominating it. You can see
Ẹgbọ́n tó dàpọ̀ ètò tó ń sìn yìí, wọ́n láwọn nǹkan àlùmọ́nì, gbogbo àwọn ọrọ̀ ajé tó yẹ kí gbogbo wọn jọ pín, Pé àwọn Fúlàní nìkan ni wọ́n rágàbò ńlá fi ń pariwo fáwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ìmáàmù, ẹ̀yin àfáà tẹ́ ń sáré sáré wípé ẹ fẹ́ gbé sẹ̀ríà wá, àfi kí bàbá mufti, àfi kí ẹ gbé mùsùlùmí Yorùbá sábẹ́ tàwùsá kó tó di pé ẹ lè rí nǹkan kan ṣe nílẹ̀ Yorùbá. Gbígbé wọn sábẹ́ abẹ́tẹ̀wá gbé ẹ̀ ń sìn ṣé ọ̀gá wọn wà jẹ́ ń bì ní àbọ̀mọṣẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ bí ṣe ṣẹlẹ̀ lókè yá ń sin ilẹ̀ tó ń rúbọ̀ wálẹ̀ Yorùbá yìí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
You can see that Hausa man has never become a president in this country.
Tọ́.
Why? Because Fulani man, they have been deceiving the Hausa people. We are one, we are one, because of religion, but they never become president. And Fulani, let me tell you, Fulani are not beggars, to be honest. Yes, let me just say the truth. Why is it that Fulani people are not beggars? It's because they are the one who have been hijacking the treasure of this land to themselves. They are the one who have been accumulating the treasure of this country for themselves. So their children
Ẹgbọ́n tárákùnrin yìí ń sọ o, ó ní àwọn Fúlàní yẹn gangan sìn yìí, wọn ò sọ tí wọn ò jẹ̀bi o. Gbogbo nǹkan tó yẹ kó jẹ́ ti Haúsá àti Fúlàní tó yẹ kán jọ máa lò papọ̀, àwọn ni wọ́n ń gbà á. Dẹ́wọ́n ní sáà ti gúrò rí pé Haúsá ti di pírẹ́sídẹ́ǹtì lókè ọ̀yà. Ó ní rárá, pé Fúlàní ni. Gbogbo tó yẹ, ipò tó yẹ, ọlá tó yẹ, gbogbo ọ̀nà, gbogbo àkàlùmọ́nì tó yẹ kí wọ́n jọ gbádùn papọ̀, àwọn ni wọ́n ń dominate rẹ̀, ní ẹ̀ ń jọ̀gá ń bẹ̀. Wọn ò jẹ́ káwọn Haúsá wọn rọ́wọ́ mú, wọn ò fáwọn Haúsá nípò. Odidi ọba àlù, sultan ìlú, emir ìlú, àwọn ni wọ́n ń jẹ́. Wọ́n wá ń fi ẹ̀sìn yẹn tàn wọ́n wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam, ọmọ ìyá kan náà làwọn. Gbogbo tó yẹ káwọn fi gbádùn, wọn ò jẹ́ kí wọ́n gbádùn rẹ̀. Àwọn bọ̀dá Fúlàní nìkan ní gbádùn rẹ̀. Ẹ̀wà rí yẹn sí báyìí. Wọ́n láwọn ni wọ́n dominate, àwọn ni wọ́n kó kún gbogbo ọ̀gá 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 nílẹ̀ Haúsá. Gbogbo ibi tíyẹn ti lè pé wọ́n dì mú nípò tó jẹ́ kókókókókó, àwọn nìkan ńlọ́wà ń bẹ̀.
Who are staying in the villages with their cows, they don't beg and they don't governed by a Hausa man. When you go to Kano, when you go to Katsina, they even extended into Sokoto. You even go to Kaduna, you will see it's a Fulani man. It's a place that is supposed to be dominated, it's supposed to be ruled by the people of that state. By the people of that state, but you will see a Fulani man become. So Fulani man, they are play. For me, it's like they betray them. For me, that's for me. For me, it's like they come with a deception. They come and they deceive you people. They give you the religion and they take over the resources of you people.
Tọ́.
People, the thing that you're supposed to be ruling, something that you're supposed to become dominant for it, they are the one who are dominating it. You can see that. You can see that Hausa man has never become a president in this country.
Ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn o.
Why? Because Fulani man, they have been deceiving the Hausa people. We are one, we are one, because of religion, but they never become president. And Fulani, let me tell you, Fulani are not beggars, to be honest. Yes, let me just say the truth. Why is it that Fulani people are not beggars? It's because they are the one who have been hijacking the treasure of this land to themselves. They are the one who have been accumulating the treasure of this country for themselves. So their children who are staying in the villages with their cows, they don't beg and they don't marry. They don't marry a lot of women. You never see a Fulani man marrying, having many children like that. But I don't know why they came and they allow the Hausa Fulani, they allow the Hausas to marry to get more people, to get more population. For me, they want the Hausa people to get more children, more population, so that in times of politics, they talk of democracy is a game of numbers. So they need that numbers, and the Hausa people are the one producing those children. And you can see the people that they are you.
Ẹgbọ́n tárákùnrin yìí ṣàlàyé o, ẹgbọ́n tó ń ṣàlàyé o. Ní tó ń ṣàlàyé fún wa ń sìn ni wípé gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì tó jẹ́ ilẹ̀ Haúsá, tó jẹ́ tó wà nílẹ̀ Haúsá pátápátá, àwọn Fúlàní yìí ní ń gbà. Àjọ̀gá ni àjẹ gbogbo ẹ̀ ni àwọn ní ń gbà dẹ́. Wọ́n wá ní pé àwọn Fúlàní yìí ò kì í bímọ, bíi méjì, ẹyọ kan ni wọ́n ń bí. Àwọn ni wọ́n wá ń kọ́ àwọn Haúsá kí wọ́n máa fẹ́yàwó tọ́pọ̀, kí wọ́n bímọ lẹ̀ rẹpẹtẹ, sódà tí o gbọ́ bí wọ́n ti di ìgbà tí wọ́n lò ń tọ́jú ọmọ population pé èèyàn pọ̀, àwọn ni wọ́n wá ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́. Ẹgbẹ́ àti àárín yẹn ń sìn báyìí ní tí ọ̀padà ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà lẹ́rìí pọ́n ti rí wò wọ̀. Kọ́lọ́n kó ṣàánú wa ni, kọ́lọ́n jẹ́ ká rí wò gbà lọ́wọ́ lọ́wọ́ wọn.
Ẹ̀wà ní ẹ̀ ń sìn báyìí ń làwọn wọ́ọ̀sì tó takú yìí ní a fẹ́ lọ kó wọn wá sílẹ̀ Yorùbá látàrí sẹ̀ríà rí pé bàbá Mufti ti ń yarí gbogbo ọ̀nà nírìn pé láti nílọsíwájú fúnra Yorùbá láti jẹ́ mùsùlùmí, àfi ká gbéra wa sábẹ́ àwọn Fúlàní yìí. Ẹgbọ́n jáde ń sọ pa wọn lókè ọ̀ya. Ẹgbọ́n tí ẹ sọ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
And to do this killing. Majority are the Hausas, but the one who you will discover leading is a Fulani man.
Tọ́.
The leader, the gang role leader is a Fulani man, while the majority that will follow behind are the Hausas. So they are using the Hausas to achieve their aim, to achieve their goal. But now I'm glad that the Hausa people are the
Ẹgbọ́n tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń sìn yìí, wọ́n ti brainwash àwọn Haúsá, wọ́n ti lo ọpọlọ wọn. Àwọn kan ń fẹ́yàwó ni wọ́n máa fẹ́yàwó kan máa bímọ nípasẹ̀ ẹ̀sìn Ìsìlámù kí wọ́n lè pọ̀ rẹpẹtẹ. Tí wọ́n bá fẹ́ ka ìbò, àwọn ni wọ́n ń jẹ́ wọn orí bòkà. Tí wọ́n bá ń wábi tí wọ́n bá ti pọ̀, tíjọba wọn ti pọ̀, àwọn Haúsá yẹn ni wọ́n ń lò. Then àwọn Fúlàní wọn ni wọn ò pọ̀ táwọn Haúsá. Then ibi aṣíwájú, àwọn Fúlàní lẹ́rìí ń bẹ̀. Ẹ wà láwọn Haúsá rẹpẹtẹ lẹ́yìn wọn. Gbogbo nǹkan tó wá jẹ́ nǹkan ọrọ̀ à ń já síwájú orílẹ̀-èdè yìí ni àwọn ò jẹ́ káwọn Haúsá yìí ó débẹ̀. Àwọn Fúlàní nìkan ìní ń débẹ̀. Àwọn Haúsá ní sì ń ṣiṣẹ́ gbogbo tí wọ́n gbogbo tí ń wọlé, àwọn Haúsá ní ń ṣe. Ẹgẹ́ta nìyẹn sì báyìí, wọ́n kàbò ní wọ́n kà gbogbo ẹ̀ ní àwọn Haúsá ni wọ́n ń kà wọ́n ní wọn ò pọ̀ láwọn Fúlàní yẹn sìn wọ́n ní àwọn etí ìbímọ kan ju méjì lọ. Ẹwà nìyẹn sì báyìí, ẹ wo ìṣòro táwọn Haúsá ń bá pàdé lọ́dọ̀ wọn nísìnyí. Ẹ bá wá wo gbogbo àwọn tí ń ṣe bandit, Boko Haram yẹn ṣe, é rí pé àwọn Fúlàní yìí ni wọ́n ti wá fìyẹn ṣẹ̀rùbà gbogbo orílẹ̀-èdè. Gbogbo àwọn tí ó bá gbé rí, àwọn yẹn ni wọ́n ń lò láti máa mú wọn balẹ̀, láti máa pa wọ́n, láti máa gbé wọn, láti máa gbó ńláńlá lọ́wọ́ wọn. Ẹ wo tí wọ́n wá ń dojú kọ nílẹ̀ Haúsá tí àwọ̀ wa náà dẹ̀ rí tari tó ń ṣẹlẹ̀ ní làwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá tó fẹ́ lọ gbé wọn wá kí wọ́n wá dá sẹ̀rí àkàlẹ̀ ní kí wọ́n wá jọ̀gá wa. Ṣe rí i pé a ní láti gbéra gidi lèmi fi ń já wa tí mo fi ń mú wálé ọkọ̀ kan kọjá ipá máa fojú ara wa rí i, á dẹ̀ máa fi ti ara wa gbọ́. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
The truth. Why will a Fulani man come and put something in your mind which is not the real you? They come and they change the real you because the Hausa
Ẹgbọ́n tó tún sọ ń sìn yìí, ó ní kí ló dé táwọn Fúlàní ń wá síbẹ̀ yẹn tẹ́kun wọn á gbé nǹkan tí ò ṣe sí wọn lọ́pọlọ nípa tẹ̀sìn náà ní onípa ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam yìí ni wọ́n wá gbé sí wọn lọ́pọlọ. Tí wọ́n á gbé sí wọn lọ́pọlọ yẹn, ó dàgbà tí yẹn fi gba ọpọlọ èèyàn tó sọ̀yàn dọ̀dẹ̀. Gbogbo oore tó yẹ kọ́ bọ́sẹ̀ nìyẹn lọ́wọ́ òní ń gbà. Gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì, gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan àǹfààní fún gbogbo odidi ìlú yẹn, àwọn Fúlàní nìkan ní ń gbà. Wọ́n wá ń sọ fún wọn nípa ṣẹ̀ṣẹ̀ ọmọ ìyá, ọmọ ìyá làwọn, ọmọ ìyá ní ẹ̀sìn Islam làwọn, ọmọ ìyá yẹn ni wọ́n fi ń tàn wọ́n jẹ. Wọ́n wá dà àwọn Haúsá sẹ́yìn pátápátá, ìran wọn nìkan ló wà wájú. Gbogbo àǹfààní ilẹ̀ Haúsá sí pátápátá, àwọn nìkan ni wọ́n ní wọ́n ń jẹ. Ẹ kúri pé kèsì Yorùbá lẹni tí ń sọ̀rọ̀ yìí, ìran wọn náà ni. Ẹ ti já ká tẹ̀síwájú.
I can assure to you, if you live with a Hausa man, is a man that believe that he just need peace. But Fulani man, they came, they changed him. Hausa man become a toxic. He becomes so hard to understand because a Fulani man came and deceived him with a wrong way of lifestyle. What I want the Hausa to do is to stop listening to Fulani because Fulani, they bring division for us. Fulani, they are the cause of our problem that we are having today. Fulani are people that they don't forgive. Yes, that's what I heard, and I believe it is like that. They can keep something.
Ẹgbọ́n tó ń sọ sí yìí o pé Fúlàní ní àwọn Haúsá, wọ́n ti kọ́ àwọn Haúsá lọ́nà tí wọ́n fi gentle, wọ́n ti rọ ọpọlọ ẹ̀sìn sí wọn lórí. Àwọn ifá wàhálà, àwọn ifá fìtínà, but àwọn Fúlàní gangan ni wàhálà. Dẹ́nísìn ìwọ́n ni ti á sọ àwọn Haúsá gangan dòun wàhálà débi wípé àwọn méjì dòun wàhálà pẹ̀lú ara wọn. Ṣùgbọ́n nísìnyí o, ọpọlọ àwọn Haúsá ti jí, ọpọlọ wọn ó ti ṣí, wọ́n ti yarí mọ́ Fúlàní lọ́wọ́. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Hundred of years and they will achieve it. Our grandparents used to tell us that those are people that they don't use to forgive something. When they want something, they must get it.
Ẹgbọ́n tó sọ yẹn ń sìn yìí, ní tó ń sọ sí ni pé ìran wọn pé wọn yéé dárí jìyàn, wọn yéé gbàgbé nǹkan. Dẹ̀ntẹ́n bá láwọn ń fẹ́, gbogbo ọ̀nà pátápátá ni wọ́n fi gba nǹkan yẹn. Ogun ni o, wàhálà ni. Ẹ̀yin náà wo ti sẹ̀ lórílẹ̀‐èdè sí báyìí, ẹ wo irú wàhálà tá a wọ̀ báyìí lórílẹ̀‐èdè yìí.
Gbogbo tí wọn bá ń fẹ́ yẹn, túláàsì bí wọ́n pa ẹnìyẹn ni, bí wọ́n gbàgbára lọ́wọ́ ẹ̀ ni, bí wọ́n ràn ní oko mọ́dé, gbogbo ọ̀nà wọn gbà láti fi rí i pé ní táwọn ń fẹ́ yẹn o, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ràn Fúlàní yẹn. Ṣètìlí bẹ́ẹ̀ yẹn sìn làwọn fi ń gbé jáde. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń pè wọ́n pé dandan àfi ká gbé mùsùlùmí ilẹ̀ Yorùbá sábẹ́ àwọn bòròró iná àwọn Fúlàní yìí, ẹ ti gbọ́ tí wọ́n sọ ń pa wọn.
Here, this thing fit happen to anybody. Nigerians no door, protect yourself and my people na Tunde. For this exact spot, bandits stop motor. For Benue yesterday, carry people enter bush. Na ordinary journey turn nightmare. This thing fit happen to anybody. Nigerians no door, protect yourself and my people na Tunde. For this exact spot, bandits stop motor. For Benue yesterday, carry people enter bush. Na ordinary journey turn nightmare. This thing fit happen to anybody. Nigerians no door, protect yourself.
Tọ́ ẹ ti akọ́kọ́ ká tún wọlé yìí náà. Ẹ rí i pé mo sọ fún wa pé ilẹ̀ Yorùbá yìí, àfi káwa náà jáde tán o, àfi kálukú gbáradì, àfi káwọn ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́. Ibi tí orílẹ̀-èdè yìí ń lọ kò yéèyàn, kò yé wa mọ́ o.
Táwọn ìjọba orílẹ̀-èdè United States tó ń ṣe sáwọn family wọn lánàá òde yìí, ìkanra yẹn ni wọ́n fi wọ ìpínlẹ̀ Kwara o. Ẹ wá wo bó ṣe ṣàwọn èèyàn, bó ṣe ń sojú wọn ni wọ́n pọ̀ lọ ṣùà, torí pé kí ni, gbogbo family wọn náà jáde tán pé aláwọn fẹ́ gbẹ̀san sẹ́ ẹ, páwọn fẹ́ gbẹ̀san àwọn lára àwọn ìpínlẹ̀ Kwara. Ṣé ìpínlẹ̀ Kwara làwọn ọmọ ológun orílẹ̀-èdè United States, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti lọ sọsẹ́ ní nítorí Ọlọ́run? Àbí kí ló dé tó jẹ́ pé àwọn bandits ti ìpínlẹ̀ Kwara wọ́n tún jáde o, ni wọ́n tú yáyá, wọ́n tú yàyà, wọ́n ya wọnú ìlú tí ìró ìbọn wọn bẹ̀rẹ̀ sí ní ró kólákólá, tí ń ró kùsẹ́kùsẹ́ lákọlákọ ní dùn o. Ẹ̀yìn èèyàn, jànàjànà dé bá gbogbo àwọn olùgbé agbègbè yìí o. Agbègbè wo ni ìṣẹ̀lẹ̀ wọn ti ṣẹlẹ̀, àti wípé ṣé wọ́n pààyàn ní àbí wọ́n pààyàn? Gbogbo ẹ̀ pátápátá lẹ́ ó láǹfààní láti gbọ́nú fọ́nrán ilé tí mo mú wáyé o. Ẹ bá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹsì máa bá ń pín kíní káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bó síasíà, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà ní ká bá ń bó káàkiri tààràtààrà kó bà lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Àmọ́ ṣáájú ìgbà náà ńkọ́, ẹ̀jẹ̀ asáré dójú ọjà ilé àwọn èèyàn tí wọ́n sì ń kó àwọn èèyàn, tí wọ́n ń kidnap àwọn èèyàn lónírúurú. Ọ̀rọ̀ yìí ní agbára lánàá òde yìí tó jẹ́ pé ọjọ́ kejì Kérésìmesì, tó jẹ́ pé àwọn èèyàn ẹ̀ṣẹ̀ jóúnjẹ ọdún, wọ́n ṣe ń jẹ pọ̀nmọ́ náà, ń jẹ chicken ọdún ni wọ́n ń jẹ ewúrẹ́, jẹ jàgbó ọdún. Wọ́n jẹ ọdún tán, wọ́n sọ ọdún tán, kàkà tó yẹ kó ra fẹ̀dọ̀ lórí òróǹro làwọn bandits tún dé bá wọn lálejò. Ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Kwara, ẹ gbọ́, kí lẹ̀ ń ṣe náà tó jẹ́ pé ọ̀rọ̀ kì í sì lẹ́yìn tiyín? Ojoojúmọ́ ni wọ́n ń sọsẹ́ nípínlẹ̀ Kwara. Gómìnà Abdulrahman Abdulrazaki, ẹ̀yin agbófinró nípínlẹ̀ Kwara, ẹ̀yin ọmọ ológun tí wọ́n kó lọ sípínlẹ̀ Kwara, ẹ gbọ́, kí lẹ̀ ń ṣe gan pàtó tó fi wá jẹ́ pé ojoojúmọ́ làwọn bandits yìí ni wọ́n ń sọsẹ́ káàkiri nípínlẹ̀ Kwara? Tí wọ́n bá sọsẹ́ nífẹ̀ẹ́lódún community area, nífẹ̀ẹ́lódún local government, wọ́n ṣiṣẹ́ lẹ́kìtì local government. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bí nọ́ọ̀sì àti ń sọsẹ́ lemọ́lemọ́ lọ̀rọ̀ tí wọ́n dà báyìí. Ọjọ́ wo gan lẹ fẹ́ bọ́ kúrò nù eléyìí nítorí Ọlọ́run? Ẹ̀yin èèyàn mi, ẹ̀ máa bá ń comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá ń pín fọ́nrán yìí káàkiri.
Is targeting us and we know what he can do. We are leaving Nigeria since President Donald Trump is targeting us and we know what he can do. We are leaving Nigeria since President Donald Trump is targeting us and we know what he can do.
No problem. Tafiya iya tafiya dan bura uba. Allah ba, Allah ba mana komanda da zo.
Ẹ rí àwọn Boko Haram nìyẹn o.
Tafiya kawai. No problem. Tafiya iya tafiya dan bura uba. Allah ba, Allah ba mana komanda da zo. Daidai ne. Wajen zuwa tafiya kawai. Tafiya iya tafiya dan bura.
Ojú mímu hàn ó, ẹ̀yin èèyàn, lórí àwọn àfáà tí wọ́n nífẹ̀ẹ́ sí bọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ dákun dábọ̀, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ nǹkan tá àfa yìí sọ o. Ẹgbẹ́ ìsìn ní kẹ́ wá gbọ́ nǹkan tí bàbá takú ti Jésù náà sọ o lórí ọ̀rọ̀ yìí, tó rọ̀rọ̀ òun ti ń gbẹnu tán báyìí, ó ti ń lékè nkà, bẹ́ẹ̀ náà ló ń pakasọ o. Ẹ wo àfa tẹ́ ń wò yìí, ẹ Dr. Sarufudin ni wọ́n gborúkọ àfa ọ̀hún. Ẹ wọ́n ní pé ṣé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣé wọ́n fẹ́ sọ di Afghanistan ni, tó fi jẹ́ pé àwọn Kìrìsìtẹ́nì wá bẹ̀rẹ̀ sí ní pariwo ẹnu wípé ṣé àwọn Kìrìsìtẹ́nì nígbà tí ìjọ wọn tí ó bẹ̀rẹ̀ sí ní gbèrú, tó ń gbèrú sí, tó bẹ̀rẹ̀ sí gún àkúnfàyà, pé talẹ́ni tó dí wọn lọ́wọ́, talẹ́ni tó yọ wọ́n lẹ́nu, pé oníkálukú ló ṣàmọ okòwò tó gbé dání. Abẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí ni ẹ̀yin èèyàn àlọ́rọ̀ yìí gbẹnu tán sẹ̀, ó lékenkà. Ẹ máa bá ń pín kínní káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa bó síasíà, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà ní kẹ́ máa bó tààràtààrà. Bàbá takú ti Jésù, wọ́n fọ́gbà yán gan o. Ẹ nínú fọ́nrán eléyìí tí mo mú wáyé, ẹ wò ó, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ súnmọ́ bí ẹ bá wọn àkàn fìdílé, ẹ jẹ́ ń sáré bá yín gbé fọ́nrán yìí wọlé kẹwàá gbogbo kúlẹ̀kúlẹ̀ bọ́rọ̀ wọn ti ṣe jẹ́ gan ní pàtó. Kí ni Dr. Sarufudin, kí ni wọ́n sọ nínú fọ́nrán yìí? Kí ni wọ́n sọ nípa Sheikh Gumi, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Donald Trump àtàwọn terrorist tó ń pa àwọn èèyàn ní fọnáfọnṣu lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wò ó, ẹ má yí kó ń bẹ̀, Àdàbà Tẹlifíṣàn náà lẹ́wà, ẹ kú kalẹ̀.
Wọ́n fẹ́ sọ ìlú wa di bí Rwanda, wọ́n fẹ́ sọ ìlú wa di bí Sudan. Wọ́n fẹ́ iná gbọ́rọ̀ yìí, ẹni kankan fojú ara wọn rí bẹ́ẹ̀. À ń gbé lálàáfíà, kò tẹ́ wọn lọ́rùn àti kó kogun wá. Nígbà tó dá ṣọ́ọ̀ṣì lẹ̀, ṣọ́ọ̀ṣì rẹ tó didi ìlú, táwọn ní ṣọ́ọ̀ṣì rẹ tó tóbi tó bẹ́ẹ̀, ta lẹni náà tó challenge rẹ fún kíni? Ebi wọn ọmọjà tó ń ta bẹ́ẹ̀, ebi wọn náà lẹ̀ pa bẹ́ẹ̀. Gbogbo eléyìí òtútọ́ àti kò sọ gbogbo orílẹ̀-èdè ní ṣọ́ọ̀ṣì tí ọ̀bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tó ní kó wá tà wá lógun? Ọ̀dọ̀ wa wa o, ọ̀dọ̀ wa wa, òdodo lọ́rọ̀ Olúwa ẹlẹ́dàá wa, walan tarda anka al-yahudu wala an-nasara hatta tattabi'a.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́ inú rẹ̀ sí gbogbo ènìyàn. Ó kí gbogbo ojú, gbogbo ọkàn, gbogbo ẹni tó lórí ọ̀fẹ́ àti wòmí pátápátá, yóò máa dára fún yín o. Ilé yín ò ní di ilé ẹkún, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní dọ̀dẹ̀dẹ̀ òṣè lórúkọ Ọlọ́run alààyè. Àsúnmọ́dún ọdún súnmọ́ wa, ò ní sí lọ́gbẹ̀wọ̀n, àní sí lọ́dọ̀ àwọn bandit, àní sí ní igbó Boko Haram, àní sí ní Sambisa láṣẹ Ọlọ́run. Èròǹgbà ọ̀tá lórí ẹ lórí mi kò ní wá sí ìmúṣẹ. Jésù Olúwa wa. Gbogbo ilẹ̀ rí fídíò Dr. Sarafadeen, doctor, the doctor. Ta ló fún bàbá yìí doctor na doctor of kini? Ah, Ọlọ́run o, à ń jù wọ́n ò ṣe é wí lẹ́jọ́, ìjà ìlara ò tán bọ̀rọ̀. No wonder àsẹ́yìn náà pẹ̀lú ẹnìkan máa pa Christian nítorí pé agbo ìgbàgbọ́ ń fẹ̀ sí ṣọ́ọ̀ṣì wọn, ó tó didi ìlú. Ta ló bẹ́ẹ̀ jà sí? Wọ́n lè tẹ́wọ́ rojọ́ pàràpàràpàrà láìsóbìnrin. E dey pain you. Àsọ ń dùn yín. Oh my goodness God, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, àsọ ń dùn yín. No wonder ẹ lára ẹ jowú títí, ẹ lọ sí other side Redeem lọ, ẹ lọ dá NASFAT sílẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ òjò gbèrú. Nítorí wípé ìjọ ọmọlẹ́yìn Kristi ó ń gbòòrò sí lẹ́sẹ̀ nìkan máa pa wá. Ẹ̀kọ́ ń fojú múmú hàn, a ti mọ ibi tí okùn ó dùn sí lára kèrègbè, a ti dá yín mọ̀ gbogbo ibi tẹ́ ẹ farapamọ́ sí. Ó tiẹ̀ wá sí ti bàbá yìí, gbogbo ẹ̀ tó bá ń gbọ́rọ̀ ẹnu bàbá yìí, ìfúnná àwọn mùsùlùmí gan pàápàá wọ́n mọ̀ wípé bàbá yìí kò ní stable minded, ọ̀rọ̀ rẹ̀ kì í jókòó sójú kan, tó bá ń lọ báyìí lọ báyìí. Abẹ́ ti gbà pé bàbá yìí ó ló sọ pé ìdọ̀bálẹ̀ nínú àṣà Yorùbá àṣàkáṣà dáńsá ni. A dẹ̀ rí wọn níbi tí àwọn kan ti ń kúnlẹ̀ fún wọn, tó tún kúnlẹ̀ fáwọn ọba káàkiri. Àṣà Saudi yẹn ìyẹn sàṣàkáṣà báńsá. The same thing bàbá yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, òun náà ló sọ fún wa wípé wọn kì í ya fọ́tò. Anábì kórìíra rẹ̀, wọ́n yẹ ṣe fídíò. Anábì ò fẹ́ wọ́n fún bàbá láwọ́ọ̀dù, àṣírí bá tú ibi tó ti ya fọ́tò, tó ti ṣe fídíò. Ẹ̀yin gan lẹ mú wa ànábì mọ́ pátápátá. Àrékérekè àyídàyídà ọwọ́ yín ló pin sí, Dr. Sarafadeen. Ẹ̀dẹ̀ lẹ́nu, ẹ̀dẹ̀ tó ń bọ́ ta wípé nítorí wípé àwọn Christian wọ́n ń dàgbà sí náà ṣe lọ pé àwọn èèyàn ṣé ọfẹ gbogbo àgbáyé àwọn afẹsọ di Christian. Ah, Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí, báwo ni làákàyè yín ṣe rí? Ṣé Christian lọ́ lọ pé Donald Trump ni?
Sóun lọ lọ pè é ni. Ah, Ọlọ́run ọmọ ṣéun tó tú àṣírí àwọn èèyàn wọ̀nyí. Ẹ jẹ́ tó fi fídíò bàbá yìí kan hàn yín kẹ́ lè mọ̀ wípé àwọn èèyàn téèyàn wò bí àgbà nínú ẹ̀sìn. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ media, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Facebook, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ TikTok. Ó jẹ́ àmọ̀ wípé gbogbo ẹ̀ tá à ń pè ní àgbà kọ́ ló ní nǹkan àgbà lágbárí. Ṣẹ́ẹ̀tì yanjú case yín tí ń bẹ nílọrin, ìtẹ̀fínlẹ́ kan máa lọ máa wú sàárè àtoríṣiríṣi òòṣà àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ jẹ́ àtúnṣáré wo fídíò bàbá yìí kan ní kíákíá.
Kó jákẹ́ẹ̀tì ògùn ká ní ìgbà tí wọ́n gbéjà wá ká wọn mọ́lé, wọ́n túlẹ̀ àbí wọ́n túlẹ̀? Wọ́n wá ní màjàmásá. Ẹ gbọ́rọ̀, la ilaha illallah. Lọ màjàmásá, àwọn afárá ilé lẹ̀ ẹ, wọ́n wá mú àdògán, wọ́n pa ọ́. Wọ́n tún mórógùn, wọ́n pa ọ́. Ó kú kókó ọkà, kókó ọkà wá túlẹ̀. La ilaha illallah. Wọ́n nígbà wọ́n shoot àdògán ní 48 bullets kọ̀ọ̀rán, wọ́n wá fi ọmọdún fọ́ orí ẹ̀, wọ́n fi ọmọdún fọ́ orí ẹ̀ lọ́wọ́ kú. Tó ọwọ́ kú orógùn, àfa àti ń ṣàdúrà nù, wọ́n ṣàdúrà. Ah, àwọn ara tá a máa sọ náà tó bá yá ẹgbẹ́ ẹ ti lejò, àlejò àlejò àbẹ́ kẹ̀kẹ́ bọ́bọ́ náà ẹ̀sìn ẹ. Àfa kan wá ń ṣàdúrà fúnra àwọn eléyìí, wọ́n tún mọ̀ náà, wọ́n kò bọ̀ fún un ńlá fi pé èyí tó pa wọn ló kọ́ rẹ̀ àdògán náà, èyí tó ajá fa orógùn òkú ọkà ńkọ́? Torí kí láì gbé lórí àdògán òkú ọkà, kí lórógùn máa ń ṣe? Yóò rò ká tó wọ́n pa àdògán, wọ́n pa orógùn, kókó ọkà túlẹ̀. La ilaha illallah. Ẹ̀yìn kí látọ̀dọ̀ tó ti pẹ́ àwọn ọmọ kó gun fò ẹ wọn ò mọ abẹ́ àwọn náà ti ń dá a mọ̀. A nísìn ẹni tó lóògùn ò ń sá, àwọn kan ní ọ̀fẹ́ ló lò rárá, ẹ̀ kúlẹ̀ lọ́gbà o.
Ṣé ẹ ti gbọ́? Sunday Igboho lórí verse yẹn, wọ́n pàdùgán, wọ́n porógùn ìkòkò, ó wá sá lọ. Ah, kábíyèsí Olódùmarè. Sunday Igboho nìyẹn. Ẹ jẹ́ wá gbé Sunday Igboho sí abẹ́ aṣáájú ẹ̀dá tó ń tẹ̀lé yẹn, Muhammad. Sunday Igboho sàn ju Anabi Muhammad yẹn lọ.
Tọ́.
Nígbà tó ní Sunday oògùn kọ́ ló ń lò, orí fence ló gbà lọ. Ṣé ẹ mọ̀ pé kò tọ́ sí yín lẹ́nu ni? Níbo lànàbí gbà lọ nígbà tán lépa ẹ̀ ní Mọ́kà tó fi sá lọ sí Mẹ̀dínà? Sóògùn ló lò, sọfẹ́ ló lò, ṣáàdúrà ló lò? Now, ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó ṣe púpọ̀ gan o nílẹ̀ Yorùbá nítorí ẹ̀sìn, nítorí ẹ̀sìn tó ó ti wá ṣẹlẹ̀ káàkiri ìlú báyìí. Ẹ̀yin ẹ má lo oògùn, ẹ lọ kojú ẹ̀ pẹ̀lú Alukurani, ẹ lọ kojú ogun bandit pẹ̀lú láìla, ẹ lọ kojú wọn, ẹ lọ bá wa ṣẹ́gun yẹn. Gbogbo ọ̀rọ̀ wọ̀nyí sóyẹ ní gbòòrò ẹnu. Ah, ó mà lágbára o. Ẹ̀yin aṣíwájú ẹ̀sìn, ẹ̀yin aṣíwájú ẹ̀sìn lẹ́ ń sọ̀rọ̀ bí irú eléyìí. Ẹ̀rẹ́ ní báyìí dámọ̀ràn o. Ah, ó ṣe lọ́pọ̀lọpọ̀ tó, ó sì tún kó àwọn tí máa expose wọn pẹ̀lú àwọn ìsọkúsọ ní gbòòrò ẹnu. Ah, mo tiẹ̀ like orúkọ kan tọ́rọ̀ ẹ̀mí kan pè mí, takú ti Facebook. Èèyàn gbọ́dọ̀ takú ti Facebook o, kí yẹn lè máa rí àwọn ọlọ́pọlọ tọpọlọ wọn lọ, kí yẹn lè bá máa rí wọn. Èèyàn gbọ́dọ̀ takú ti Facebook ní gbogbo ọ̀nà. Àwọn ní agbára gan o. Lórúkọ Jésù, yóò dára fún. Mo tún mẹ́lòmíì bọ̀. Takú ti Facebook, takú ti TikTok, takú ti àwọn dìndìnrín àfà, takú ti àwọn dìndìnrín mùsùlùmí. Èmi náà mọ̀ jẹ́ gbogbo orúkọ yẹn. Yóò dára fún wa. God bless you all in Jesus' mighty name.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwa ń bá lọ, ẹ rí wípé nípasẹ̀ ẹ̀sìn Islam, ẹ wo ibi tí wọ́n fi bá wa dé lórílẹ̀‐èdè yìí, ẹ wo ibi tí wọ́n fi bá wa dé nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí àáfà Sarafadeen àbí Dr. Sarafadeen ni wọ́n pè. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ nípa olóyè Chief Sunday Igboho. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ nípa àwọn Kìrìsìtẹ́nì. Ẹ rí wípé wọ́n ti kó ọpọlọ àwọn eléyìí gan kúrò, wọ́n ti kó sawdust sínú rẹ̀. Dẹ́ ẹ wo ìgbésẹ̀ tí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà, ẹ wo ìgbésẹ̀ tí wọ́n gbé lórí pé kí Yorùbá ká ní òmìnira. Tápẹ́ Yorùbá ti ní òmìnira, tí ààbò wà, tí gbogbo ẹ̀ wà, sẹ́rù ogun báyìí ọmọ ìjà wá kò ní jà wá. Dẹ́ kí wá ní tí ó jẹ́ point ẹlẹ́ẹ̀kejì gan kókó. Ilẹ̀ Yorùbá wà nínú ewu, a wà nínú ewu, gbogbo ẹ̀dẹ́ wà lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. 2027 tó ń bọ̀ yìí, bí bàbá ò bá múra, wọn ò lè débẹ̀, nítorí wípé ẹ má jẹ́ ká tanra wa.
Àwọn tá à ń wò lókè ọ̀yà wípé wọn ò gbọ́n, wọ́n gọ̀ yìí, wọ́n gbọ́n jù wá lọ. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹnu wọn dẹ̀ kò. Gbogbo àwọn iṣẹ́ láabi tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí ń ṣe yìí, ẹ rí pàtì bẹ̀ ló ti wá. Wọ́n dúró tàwọn Boko Haram, àwọn bandits yìí ni àwọn agbésùnmọ̀mí yìí, wọ́n dúró tì wọ́n ní pẹ́kípẹ́kí. Ẹ gbọ́rọ̀ tí ń jáde lẹ́nu Gumi, ẹ gbọ́rọ̀ tí ń jáde lẹ́nu àwọn tó jẹ́ aṣíwájú ní òṣèlú, aṣíwájú láàrin ìlú nílẹ̀ lókè ọya, nípa àwọn bandits pé wọn ò gbọ́dọ̀ pa wọ́n, pé ọmọ ìyá àwọn ni wọ́n, bọ̀dá àwọn ni wọ́n, pé ìjọba yẹ kó ya allocation sọ́tọ̀ fún wọn, owó tí wọ́n máa fún wọn lọ́tọ̀. Ó yẹ kí wọ́n kọ́ school fún wọn nínú igbó, kí wọ́n la ọ̀nà fún wọn nínú igbó, kí wọ́n kọ́ ọjà fún wọn nínú igbó lórí ilẹ̀ onílẹ̀ tí wọ́n ń lọ, lórí ilẹ̀ onílẹ̀ tí wọ́n ń lọ gbà tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń lé wọn kúrò láàrin ìlú. Àwọn èèyàn wọn dẹ̀ tún ń gbè lẹ́yìn wọn láìsí pé wọ́n ń sọ ní kọ̀rọ̀. Ẹ rí i pé mo fi sọ fún wa pé ibi tílẹ̀ Yorùbá ń lọ, èsì nìkan má padà dà wá papọ̀ mókè ọya pẹ̀lú àwọn àáfàá tí ò ṣe làákàyè tá a kó tira nílẹ̀ Yorùbá yìí. Kí Ọlọ́run bá kó ṣe àánú fún wa. Then bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mo á fẹ́ rán létí, tẹ́ ẹ bá kọ̀ tí ẹ ò fi olóyè Sunday Igboho sílẹ̀, tí ẹ bá kọ̀ tá à ń bẹ̀yìn bẹ̀yìn tẹ́lẹ̀ ò gbà, gbogbo orúkọ burúkú tẹ́ gbé lórí Sunday tí Buhari gbélé, àwọn ọmọ pípa yìí ló gbélé o, torí pé àsìkò tí ń la wà yìí, ẹ̀yin lẹ gbé ká, ẹ̀yin lẹ lẹ́tọ̀ọ́ láti yọ kúrò níbẹ̀. Pálí bàbá, ẹ ṣe pálí fún bàbá. Ọ̀nà tẹ́ gbà tẹ́ fi dé bàbá mọ́lẹ̀, gbogbo bàbá, ẹ release owó bàbá olóyè Chief Sunday Igboho fún wọn. Kí ni bàbá yìí ṣe fún yín? Àwọn bandits lágbára ọ̀ká yìí, àwọn tí ń ṣe wá lọ́sẹ̀, tí ń ṣe wá jàǹbá ilẹ̀, rí nǹkan kan ṣe sí i jẹ́ pé àwọn Amẹ́ríkà ni wọ́n ràn wá lọ́wọ́ lórí rẹ̀. Àwọn Amẹ́ríkà ló dìde tán pátápátá yìí pé àwọn gbọ́dọ̀ bá wa pa wọ́n rẹ́. Ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ báyìí, ṣé àwọn tí ọ̀sẹ̀ ló ẹ̀kẹ́ máa dè mọ́lẹ̀? Ṣé àwọn tí ọ̀sẹ̀ ló ẹ̀kẹ́ gbẹ́sẹ̀ lé dúkìá wọn? Ká tiẹ̀ ní pé ẹ̀gbọ́n ẹ̀ bá ń pè Buhari tóun kúrò ń bẹ̀ tí ẹ ṣe ìrántí wa tó ṣe jàǹbá fún wa bẹ́yẹn, nígbà tẹ́yìn dé tó yẹ kó tún nídìí àròyé, ká máa bẹ̀yìn, ká máa sọ̀rọ̀ lé lórí. Bàbá, ẹ ronú sí o. Then 2027 tí ń bọ̀ yìí, tẹ́yìn bá di àwọn èèyàn yín mọ́lẹ̀, sáwọn dí àwọn èèyàn wọn mọ́lẹ̀ ń sìn gba àwọn tí ń ṣe bandit ṣe pé àwọn èèyàn wọn ni. Ẹ wọ́n bí ẹ ṣe ń han gbogbo orílẹ̀-èdè lè mà. Ẹ jẹ́ ká ronú sí dáadáa o, ẹ jẹ́ ká ronú sí. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wa olóyè Sunday Igboho. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Olúgbọ́n ti orílẹ̀ gbọ́n. Mo ṣe kábíyèsí forí adé, mo sì fìlà forí adé. Bàbá, ẹ ò ní ṣàṣetì. Ẹ kú àdúrótì Yorùbá Nation, ẹ kú àdúrótì gbogbo ọmọ Yorùbá. Tọ́lẹ́dà tó bá dúró tí olóyè Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá pátápátá ń ló dúró tì. Ojú òní tì wá, bàbá.
Wà pẹ́. Wà gbó. Wà fèrèkì nínú gbàgbé ayé.
Àmì ni ẹ máa ṣe, ẹ má pariwo.
Mi ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tí mo bá ń sọ̀rọ̀. Sọ ní máa orí ọ̀fẹ́ tó Ọlọ́run fún ẹ láti wá nílé yìí. A ti gbà ẹ́ lálejò.
Ẹ bá ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Ó dẹ̀ fọwọ́ sọ̀yà yìí pé nítorí ọ̀fẹ́ Ọlọ́run, ìjọba àpapọ̀ àti ti state Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa gbà ẹ́ lálejò. Gbogbo ẹ̀bẹ̀ tó bá yẹ ká bẹ ìjọba àpapọ̀ lórí ẹ̀, èmi màá bá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀. Gbogbo wa gbìyànjú ní ipá tiwa nítorí pé o ìṣọ̀daràn o. Mò ń sọ, Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Nípasẹ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà ni la fi mí la fi sọ́tún fi sósì níjọba ẹ̀ fi bọ́ sí wa lọ́wọ́.
Ẹ gbọ́ bẹ́ẹ̀.
Kò dẹ̀ lè wá bọ́ sí wa.
Ẹ gbọ́rọ̀ tí bàbá wa Olúgbọ́n torí lè gbọ́n sọ. Kọ́lọ́nkọ́lọ́ rẹ̀ mi bàbá yìí kò fún ọlọ́pọ̀lọpọ̀ àlàáfíà. Ẹ rí i pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn mórè.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn ò mọ̀ọ́rẹ́ rárá. Everybody ló mọ̀ ọ̀hàn tó ń kálukú. Bí ìbá ṣe pé ti Yorùbá Nation tó dìde, ìjọba yóò lè tẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Ọ̀pọ̀ ń pé Yorùbá Nation tó dìde, ẹ wo làkàlàkà tí wọ́n fi ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí Buhari ò tún fẹ́ kí wọ́n ó débẹ̀, tó change owó mọ́ wọn lọ́wọ́ láti fi jẹ́ wípé gbogbo owó tí wọ́n ti kó sílé kọjọba kọ́mọ́rì lò fún election, láì dẹ̀ mọ̀ pé baba gan ti gbéra kalẹ̀, àwọn ti dira kalẹ̀, ẹni ọ̀nà tó bá gbà yọ sáwọn àwọn ibi tátátá táwọn gbà jáde. Ẹ wàá rí yẹn sí báyìí. Ṣé wàá yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká máa fojú ọmọ Yorùbá gbolẹ̀? Ṣé ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká máa pa torí àgbàlagbà tó bá ń rẹ́rìn abá ń pè tó ń sọ̀rọ̀ tó ń làágùn, ẹkún ló ń sun? Àgbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, ẹkún ló ń sun o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kẹ́ ẹ gbọ́, nítorí wípé ọmọ Yorùbá lẹ pera yín. Èmi dà sí ṣe fídíò kan yá tí mo sọ pé bàbá yìí ọ̀jọ́ Yorùbá, ẹ jọ Yorùbá lójú tèmi o, torí pé kò yẹ ká ẹsẹ̀ máa dọ̀bálẹ̀, kò yẹ ká ẹsẹ̀ máa bẹ̀yìn, kò yẹ ká ẹsẹ̀ máa tọ ojúlé káàkiri kí gbogbo àwọn lọ́balọ́ba ọmọ bẹ̀yìn, kí gbogbo àwọn gómìnà ọmọ bẹ̀yìn, kó tó di pé ẹ mọ ń tọ́tọ́, ẹ mọ ń tọ́ yẹ. Ẹ wo àwọn Boko Haram nísìnyìí, àwọn tó jẹ́ èèyàn wọn tẹ́ jọ ń ṣèjọba gangan dúró tì wọ́n, tí ò dẹ̀ sí tẹ́tẹ́ rí fi ṣe fún wọn báyìí. Àwọn tó jẹ́ èèyàn wọn gan lẹ̀ gbọ́dọ̀ pa wọ́n, pa wọn àbúrò àwọn ni, àwọn ọmọ àwọn ni. Sẹ́ni tí ò wá jalè, tí ò dáràn, tí ò pààyàn, ẹ wá wo tí ń ṣẹlẹ̀ ń sìn báyìí. Gbogbo bàbá ẹ wá gbẹ́sẹ̀ lé passport, bàbá ẹ gbẹ́sẹ̀ lé, ẹ gbórúkọ burúkú lórí bàbá. Kájẹ̀ pé Buhari òun ọ̀dà kan mà ẹ́ inú gbódẹrẹ ní darandaran gbé, ká pé òun ọ̀dà kan mọ̀. Ẹ̀yin tẹ̀yin ń gbé gbòòrò, tẹ̀yin lajú, tẹ́ jẹ́ pé ọmọ Yorùbá nìyín, sọ yẹ kí ọ̀rọ̀ yìí kó tó le tó báyìí? Mo fi sọ pé ọ̀rọ̀ yìí gbà kíyèsí. Bàbá yìí gan ti darapọ̀ máwọn òkè ọya, ó ti darapọ̀ máwọn òkè ọya. Àwọn òkè ọya ní ń control bàbá yìí, àwọn ni wọ́n ń control rẹ̀. Ọkàn wà ń bẹ̀ di gẹrẹwu lásán ni lòpé bàbá yìí lágbára kankan. Tó wáyé pé bá wá lágbára ni, àwọn bandits, àwọn èèyàn wọn lẹ̀ gbọ́dọ̀ pa wọ́n. Agídí ni ogun operation tí US ń ṣe yìí lórí wọn. Tápọ̀ Nàìjíríà bá ló ṣe lórí wọn direct báyìí ni, Ọlọ́run lọ́mọ tó lè ṣẹlẹ̀. Bóyá wọn ò bá ti ya dìde láti ilẹ̀ Haúsá gan kan máa pa gbé ẹ̀ káàkiri. Ẹ̀wà rí yẹn sí báyìí. Àwọn dúndò pé àwọn ọ̀daràn yìí ṣe gbọ́dọ̀ pa wọ́n, tó kálukú dẹ̀ mọ̀ pé àwọn ọ̀daràn, táwọn náà mọ̀ pé àwọn ọ̀daràn ni wọ́n. Ṣé ọmọ tiwa tí èèwà sọ̀daràn, olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣà lẹ́wà dè mọ́lẹ̀ báyìí? Bàbá, ẹ ronú sí tẹ̀ ń ṣe fa. 2077 ló ń bọ̀, ìṣe ń gbọ́ bá wá kú ọ̀la tí ẹ fẹ́ lò wọ́n pé bóyá wà lọ́ọ́ ṣẹlẹ̀ sígbà ẹlẹ́tọ̀ sí wọn kalẹ̀. Mo mọ̀ rí kísà lọ́wọ́ bàbá Tinubu, mo rí kísà lọ́wọ́ yín o. Ojú sọnù arímúhe, torí gbogbo ohun tí ẹ̀ ń fi wá ṣe yìí, ẹni tètè bá ṣe fọlẹ́ Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá lẹ ṣe fún, gbogbo ọmọ Yorùbá lẹ ṣe fún o. Inú wo ò lè dùn sí o. Òótọ́ ọ̀rọ̀ là ń sọ yẹn, inú wa ò lè dùn sí rárá bí tí wù kọ́ mọ́. Yá pòsíṣàn tẹ gbé bàbá sí ń ṣiṣẹ́ rò pé dùnú ọmọ Yorùbá ni, àwọn ò dùnú sí i. A ò bínú yín o, bọ̀tá ò dùnú sí i. Kíre jẹ́ tí ní gbogbo táwa ń sáré. Ẹ má dènà Yorùbá mọ́lẹ̀. Àwọn tó jẹ́ bòròró ò dira wọn kalẹ̀, wọn ò dira wọn mọ́lẹ̀. Ọ̀pọ̀ mi ẹsẹ̀ ń fáyà àwọn bandits ń sìn, àwọn ọmọ ìlú wọn ò mú wọn kí wọ́n máa fà wọ́n níjọba lọ́wọ́. Ṣé wọn ò ní mọ̀nà tí wọ́n ń gbà kọjá tí wọ́n máa lọ dẹ́bù wọn, máa mú wọn fúnjọba ni? Mélòó lẹ́gbọ́ tí wọ́n ti mú fúnra wọn? Mélòó lẹ́gbọ́ tí wọ́n ti mú? Èyí tẹ́ bá rí tí wọ́n mú, ajẹ́pọ̀ bọ́ sílẹ̀ Ìgbò wọ́n mú ń bẹ̀, ajẹ́pọ̀ bọ́ sílẹ̀ Yorùbá wọ́n mú, ajẹ́pọ̀ bọ́ sí Middle Belt ni. Bọ̀ lókè ọ̀yà gangan, ẹ lè rí i pé wọ́n fọwọ́ ara wọn mú bandit kankan pọ̀. Àwọn nìyí ìjọba gbà. Kí wá ní ń dààmú ìran Yorùbá? Kí ní ń ṣe wá gan? Kí ní ń ṣe wá gangan? Bó láyé yìí ń lọ gan? Kí ní ń bà yín lẹ́rù, bàbá Bọ́lá Ahmed Tinubu? Kí ní ń kó yín láyà sókè? Kí ní ń bà yín lẹ́rù gan? Kí ní ń bà yín lẹ́rù tẹ́ wá fi àwọn ọmọ Yorùbá, tẹ́ fi wá sínú pákáleke, tẹ́ fi wá sínú wàhálà? Gbogbo àwọn bandits tí ń fọ́n kúrò lọ́hùn sìn, wọ́n ń wá sílẹ̀ Yorùbá, kò sínú kẹ́ ẹ mọ́ǹtì àwọn, kẹ́ ẹ deploy àwọn sójà wá síbí rẹpẹtẹ. Gbogbo àwọn agbófinró, kẹ́ ẹ deploy àwọn wá síbí. Ẹ wo báwọn ṣe máa ń ṣe lókè ọ̀yà. Ẹ wá ẹbí tẹ́ tí wàá dẹrú wọn pátápátá ní sí. Ẹ gbọ́dọ̀ ṣègbésẹ̀ kankan tó dá lórí ọmọ Yorùbá ni. Ibi tọ́rọ̀ yìí ń lọ yìí ò yéèyàn, ibi tí ọ̀rọ̀ yìí ń lọ kò yéèyàn. Sọwádìgbà tẹ bá wá kú òǹjọba, tẹ bá lẹ́ wọlé fún 2027, tẹ bá wọlé, ṣé kí wọ́n tún wà bẹ́ẹ̀ náà ni? Àmàríkísà lọ́wọ́ yìí.
A ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, a sọ̀rọ̀ sọ̀rọ̀, a pariwo pariwo. Kí wá ní ṣẹlẹ̀ gan báyìí? Sójú yín náà ló wá pọ̀ tó báyìí? Ṣé kó má bàa pa yín ṣe náà lẹ̀ ń sá fún báyìí? Ìgbà wo ni èèyàn ò ní kú tẹ́lẹ̀? Ẹ̀yin wá ń fìyà jẹ ìran tiyín, ẹ̀ ń kẹ́ àwọn ìran tí ò kì í ṣe tiyín, ẹ̀ ń pẹ́rù ń bà yín, wọ́n pa yín. Olóyè Sunday Igboho ni ò ní pa yín, òun lágbára tiyín ká, ọmọ Yorùbá lágbára tiyín ká, tẹ́ẹ̀dẹ̀ mọ́lẹ̀ tẹ́ máa fìyà jẹ, ẹ̀ ń fìyà owó jẹ, ẹ̀ ń fìyà pásítọ̀tù jẹ, ẹ gborúkọ burúkú lé lórí. Àwọn ò lè sọ pé Buhari ni máa yín lẹ wà ń bẹ̀ o. Sọ yẹ kó tó fariwo, sọ yẹ kó fa wàhálà, sọ yẹ ká tó máa bẹ̀bẹ̀, sọ yẹ ká bàbá wo orí adé tó máa bẹ̀ yín, sọ yẹ káwọn gómìnà ṣẹ̀ tó máa bẹ̀ yín kẹ́ tó máa ń tọ́tọ́ ń tọ́ yẹ láti ṣe lórí ọmọ Yorùbá. Gbogbo ẹnikẹ́ni tó bá kẹ́yìn tó lè Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá ló kẹ́yìn sí. Inú ọmọ Yorùbá ò dẹ̀ lè dùn síbi ẹni yẹn bẹ́ẹ̀ láéláé. Gbogbo ẹnikẹ́ni tó bá di olóyè Sunday Igboho mọ́lẹ̀ fúdíkà àbí kejì, gbogbo ọmọ Yorùbá ló dè mọ́lẹ̀, inú wo ò dẹ̀ lè dùn síru ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró ń dùn wípé olóyè Sunday Igboho kò ní ráyé ṣe ládùúgbò gbogbo wàhálà tí bàbá yìí ṣe fúnra Yorùbá, tó jẹ́ wípé ìpàṣẹ bẹ́ẹ̀ ṣe wọlé gan bẹ́ẹ̀ gbọ́ tí bàbá wa ti sọ jáde, everybody náà ló dẹ̀ mọ̀ sí wọn fẹ́ gbéjọba yẹn kalẹ̀ ni. Tí ìbá pẹ́ tí Yorùbá bọ́ sí i, ọ bọ́ sásìkò sẹ́rò pé bá ṣe gbà wọ́n lọ́wọ́ ìlẹ́gbà ni bàbá ẹ má jẹ́ ká tuntun désàlẹ̀ kókó sẹ́yìn ló ayẹkẹ́ máa ṣe báyìí fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá lẹ̀ ń ṣe báyìí, kí wá ní ń bà yín lẹ́rù gan-an pẹ̀lú ọjọ́ orí yín? Kí ní ń bà yín lẹ́rù? Lẹ́rù kú ń bà yín, àwọn bandits ó pa yín. Bẹ́ẹ̀ bá dá sọ̀rọ̀ wọn, wọ́n pa yín. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ Yorùbá lẹ lè dè mọ́lẹ̀, lẹ lè dá sí tí ò sí tí ó ṣẹlẹ̀. Irú ìran wo la wà yí? Ọlọ́run kọ́nà kó ṣàánú fún wa. Irú ìran wo nìran Yorùbá yìí? Irú àwọn aṣíwájú wo la ní tí wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ tá a wà lẹ́yìn? Àwa ń jà fún yín kọ́kàn yín ó balẹ̀. À ń jà wípé bíjọba yìí bí wọ́n ṣe ń ṣe yí ọ̀dà, gbogbo ibi tó yẹ kọ́ ọmọ Yorùbá bọ́ wọ àwọn òjì ẹ débẹ̀ lẹ́yìn tẹ́ já síwájú wa, èyí tẹ́ débẹ̀ wọn ò fún yín lágbára. Ká dá dúró tiwa lọ́tọ̀ náà, ká dá dúró tiwa lọ́tọ̀, ká máa ṣe tiwa lọ́tọ̀, ká ṣèjọba tiwa lọ́tọ̀, ká lórílẹ̀‐èdè tiwa lọ́tọ̀, kọ́kàn wọ́ balẹ̀. Ẹ wò gbà tí wọ́n pín orílẹ̀-èdè yìí sí mẹ́ta àbí mẹ́rin, Northern Region, Western Region, Eastern Region tí wọ́n pín. Ẹ wo bí wọ́n ṣe ṣèjọba ń gbà yẹn ńlẹ̀ Yorùbá, ẹ rí i pé àwọn ni wọ́n rí i ṣe jù. Kí wá ní ń bà wá lẹ́rù tá a pè à lè dá dúró? Kí ní ń bà wá lẹ́rù tá a pè Yorùbá Nation ò lè dá dúró? Kí ní ń ṣèkì ẹ̀mí wa? Ẹ̀yin aṣíwájú yìí náà lè fẹ́ jẹ́ ìṣòro fún wa, kọ́lọ́n kó ṣàánú fún wa. Ìgbà tẹ́ bá wá jẹ olórí, tẹ́ ẹ̀ lè pàṣẹ bí olórí, ṣé kí àwọn sọ́jà wa gbà lọ́wọ́ yín lè tẹ̀ ń ṣe yìí ni, àbí kún ó dìbò míì kún ó fi yọ yín bẹ́ẹ̀? Kí wá ní tẹ́ ẹ jẹ olórí gangan fún báyìí? Kí ni tẹ́ ẹ jà rẹ fún? Àwọn ń gbè lẹ́yìn àwọn ọmọ tiwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi, tí wọ́n ń pa wá, tí wọ́n ń ron odidi lọ́pẹ́. Ẹ̀yin gan ò lè rìn freely, ẹ̀yin gan ò lè gbọ́kàn lọ bí ó wù yẹn ní ha ọ̀. Ẹ̀ rí nǹkan kan ṣe sọ̀rọ̀ wọn, ẹ lè mú wọn, ẹ lè káwọn sójà Nàìjíríà jáde kọ́ máa bò wọn kó tó pa Amẹ́ríkà yìí dé. Sórí olóyè Sunday Igboho, orí ọmọ Yorùbá lẹ́yìn wá lágbára lé lórí. À ń rọ̀ yín ni bàbá o, à ń rọ̀ yín ni o, à ń rọ̀ yín ni o. Ibi tẹ́ ẹ fi wá sí yọ̀ tẹ́ wa lọ́rùn o. Ibi tẹ́ ẹ dì wá mọ́lẹ̀ wá yìí kò tẹ́ wa lọ́rùn rárá, kò tẹ́ wa lọ́rùn. Á dẹ̀ máa pariwo fún yín náà ni. Ìgbà wo lẹ fẹ́ tó rìlísì bàbá yìí? Dẹ́ wo insecurity tí ń bá wa jà nílẹ̀ Yorùbá ń ṣe báyìí. Tẹ́ bá wá tú olóyè Sunday Igboho kalẹ̀, tẹ́ gbéṣẹ́ yìí lé wọn lọ́wọ́, tá ń bí wọn re, tẹ́ fàdúrà sí wọn, tẹ́ fàdúrà sí wọn, tẹ́ fi àwọn ọmọ ogun tì wọ́n, tẹ́ dà wọ́n sínú igbó, káwọn tí ọ̀sẹ̀lẹ̀ rí pé ire àtayọ̀ ní ọ̀bádé tí wọn ọ̀sẹ̀sẹ̀ máa ṣe. Tọ́yẹ kẹ́ ẹ̀ kúpù wọn, kẹ́ ẹ̀ mobilize àwọn ọmọ Yorùbá náà láti defend ilẹ̀ Yorùbá. Wọ́n ní à ń dá oríṣiríṣi gbogbo wọn lẹ̀ nílẹ̀ Haúsá. Àwa wá àdúró ń bì yìí, àwa ń bẹ̀rù wọ́n mú yín, wọ́n pa yín. Ilẹ̀ Yorùbá wa ń bàjẹ́ lọ, wọ́n wá ń gbọ́ bí wọ́n ń gbé wa, wọ́n ń bá wa láwọn ọmọ sùn, wọ́n ń kọ́ àwọn ọmọ school, wọ́n ń gbowó ribiribi. Àmì wọn fi wọ́n lé, àmì wọn gbowó, wọn tún pa wọ́n. Àdẹ̀lá níjọba aláwàlá ń ṣèjọba lọ́wọ́. A ní Bọ́lá Ahmed Tinubu, Yorùbá ní iṣẹ́ wá jọ Yorùbá báyìí. Bàbá ẹ jọ Yorùbá o, gbogbo ẹnu mo fi sọ, ẹ jọ Yorùbá, ẹ jọ Yorùbá rárá. Ìwà tí ń yọ̀ jọ Yorùbá. Ṣé àìsàn wa máa dọ̀bálẹ̀ káàkiri? Àgbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, ẹkún ló ń sùn. Gbogbo àwọn bàbá wo orí adé náà ló ń sọ̀rọ̀ yìí. Ṣé gbogbo wọn náà lè fẹ́ gbá lẹ́nu sẹ́yìn ni bàbá? Ìgbà wo lẹ tó fẹ́ release olóyè gangan? Ìgbà wo gangan lẹ tó fẹ́ release wọn? Ẹ jẹ́ ká mọ̀ kí ló ń ṣẹlẹ̀. Ẹgbówó ẹgbẹ́sẹ̀ ló bàbá sẹ́yìn ìbò tẹ́yìn dìtẹ̀ wọlé yìí. Tí Buhari bá ṣe bẹ́ẹ̀ tó gbẹ́sẹ̀ lé gbogbo owó yín, ṣébi tẹ́ ẹ dé lórí iṣẹ́ débẹ̀?
Ṣé bówó lẹ lò? Ṣé bówó lẹ fi ṣe lẹ fi lẹ fáwọn èèyàn tẹ́ fi tò sẹ́yìn yín bíbà? Ẹ mọ iye owó tẹ́ ẹ náà ni kí Buhari wá gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀ pẹ̀lú agbára tó ní pé ẹ gbọ́dọ̀ lówó kankan ná sẹ́yìn lè débi tẹ́ dé. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa bàbá, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Adẹ̀fẹ́ kẹ́ ẹ change ọkàn yín kíákíá wọ̀rà ń ṣe sà. Ẹ lè dè wá mọ́lẹ̀ o. Gbogbo ẹnu la fi sọ, ẹ lè dè wá mọ́lẹ̀ o. Nítorí fi mú yín tẹ̀ rí bandit dè mọ́lẹ̀, bàbá, ẹ lè dè wá mọ́lẹ̀ o. Ẹ lè dè ìran Yorùbá mọ́lẹ̀ rárá àtọ́, ẹ lè dè wá mọ́lẹ̀. Adẹ̀wá bẹ̀yìn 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 bẹ̀yìn, apariwo pariwo pariwo. Ìgbà wo lẹ tó fẹ́ ṣègbésẹ̀ gan? Ìgbà wo lẹ tó fẹ́ ṣègbésẹ̀? Bí ìbá pa Amẹ́ríkà gan mọ́ yarí mọ́ wa lọ́wọ́, ṣé bí àbá kìbá mọ́ tún wọn lè jù báyìí gan lọ ni? Ẹ wo iye bandit tí wọ́n ti pa. Irú ìjọba wo wá lẹ̀ ń ṣe báyìí? Ẹ dẹ̀ ń pariwo ẹ èmi lọ́kàn, èmi lọ́kàn, èmi lọ́kàn. Ṣé ń gbọ̀ wá kàn yín bẹ́ẹ̀ sì máa ṣe náà ni bẹ́ẹ̀ sì máa fìyà jẹ ìran yín lélẹ́yìí? Èyí tẹ̀ ń ṣe yín yà wá lẹ́nu. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá wa.
Wọ́n tán ká wá sọ pé àmọ́ ẹ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ààrẹ orílẹ̀-èdè wa.
Ẹ ń gbọ́ bẹ́ẹ̀.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n bá wa fojú àánú wò ẹ́.
Hey, àmàrógo.
Kí wọ́n gbà ẹ́.
Náà tó kóra wọn jọ sí tí wọ́n ní Tinubu ò ní ṣiṣẹ́. Ilẹ̀ wọn. Ókè náà wọ́n lé Fúlàní, wọ́n lọ lẹ̀ dí àpò papọ̀ mọ́ Fúlàní. Wọ́n ní kí làwọn ń bá wọn ṣe.
Èmi ọmọ tá à ń bá wọn ṣe o, àmọ́ tá à ń bá wọn ṣe o.
Sọ̀rọ̀ ìfọwọ́mọ́ tó tún sọ̀rọ̀ yìí. Wọ́n á bẹ́yìn bàbá mi. Security àbò ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ sì bá a mójútó. Kì í ṣe dandan tí wọ́n bá fẹ́ gbé fún mi, kì í ṣe dandan. Kó gbé fẹ́ tó bá lè ṣe táwọn lè sọ̀kọ́.
Ẹ̀yin ni ká gbé fún bàbá, ẹ̀yin ni ká gbé fún, ẹ̀yin lẹ́yẹ, ẹ̀yin ni ká gbé fún.
Kí ni wọ́n tẹ̀lé tán gbé sórí mi? Mi ò lè gbá pálí Nàìjíríà, mi ò lè ṣe kankan. Mo apply fún pálí Nàìjíríà ní ìlú òyìnbó, wọn náà bá mi, wọ́n tẹ̀lé mi. Wọ́n sọ fún German, wọn kọ lẹ́tà yẹn wà lọ́wọ́ mi tí Nigerian government embassy kọ sí German government.
Rédèrèdè gbogbo yẹn.
Ní passport wípé Buhari government wọ́n tẹ̀lé mi. Free. So tí ìbá ẹgbẹ́ kí mílíọ̀nù sí pé mi wá pè mí wá, táwọn kẹfà kẹ́ ń sọ fún rí àwọn ọmọ wọn sọ pé agbára mi ò gbé tẹ́ ẹ bá sọ pé ẹni mọ̀ pọ̀ kò sí ìrà tó lè rà ọ̀dọ́.
Èrà kankan ò ní rà yín bàbá. Ẹ̀mí yín ò ní bọ́, àárẹ̀ ò ní ṣe yín o. Àdúgbò gbogbo wàhálà tẹ̀sẹ̀ fún wa yìí. Ẹ sẹ́ni pọ̀lì tó pa yín bàbá, ẹ̀mí yín ò ní bọ́ sí o. Ẹ dàgbà, ẹ darúgbó.
Ọwọ́ apá yín sí bàbá, ẹ̀yin ni bàbá wa, bàbá Yorùbá gidi rẹ̀ ní olúgbọ́n ní tó lágbára lórí ilẹ̀ Yorùbá. Security gbogbo ilẹ̀ Yorùbá yìí, bàbá, ọ̀dọ́wọ́ yín.
Ó dọwọ́ Ọlọ́run.
Bàbá mójútó.
Ó dọwọ́ Ọlọ́run.
Láti ṣiṣẹ́ tí wọ́n bá yọ wọ́n tẹ̀lé kó lórí ìtàn fi mi tán fún mi láyè.
Kí lẹ̀ ń fi wanted ṣe lórí bàbá gan? Bàbá Tinubu, ẹ má yẹ ká bínú sí yín bá ẹ má yẹ ká bínú o. Ẹ má yẹ ká bínú sí yín bàbá Tinubu o. Ẹ má yẹ ká bínú sí yín o. Bàbá wa lẹ jẹ́ o, tó bá yẹ ká ẹsẹ̀ ṣe normal o. Ẹ má yẹ ká bínú sí yín o.